Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, sí àlàáfíà lẹ wà? Ṣé dáadáa la jí? Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lónìí o. Lónìí, lónìí, ẹ jẹ́ ká lọ sínú ẹ̀sìn àárọ̀ wa. Ó sọ wípé ẹlẹ́ṣẹ̀ mo fẹ́ ìbùkún, òǹdè mo fẹ́ dòmìnira, aláàárẹ̀ mo fẹ́ ìsinmi, Ọlọ́run ṣàánú fún mi. Ẹlẹ́ṣẹ̀ mo fẹ́ bùkún, òǹdè mo fẹ́ dòmìnira. Aláàárẹ̀ mo fẹ́ sinmi, Ọlọ́run ṣàánú fún mi. Ó bàbá aláàárẹ̀ mo fẹ́ sinmi, Ọlọ́run ṣàánú fún mi.
Alára mo fẹ́ bùkún.
Ọlọ́run ṣàánú fún mi. Ire kan èmi kò ní ẹsẹ̀ ṣàlóyè mi ká o. Ọ bàbá ẹ̀rọ kan ẹ̀mí kan ní ọ ẹsẹ̀ ṣàlóyè mi ká. Holy. Èyí nìkan lẹ̀bẹ̀ mi, Ọlọ́run ṣàánú fún mi. Ọ bàbá ẹ̀ yẹn nìkan lẹ̀bẹ̀ mi. Ọ Ọlọ́run ṣàánú fún mi.
Èyí nìkan
Lẹ̀bẹ̀ mi, ọ Ọlọ́run ṣàánú fún mi. Ẹnìkan ń bẹ lórí tẹ́ òun làlágbàwí mi. Ọ bàbá ẹnìkan bẹ lórí tẹ́ ọ̀nì alágbàwí mi. Holy. Nítorí tirẹ̀ nìkan Ọlọ́run ṣàánú fún mi. Ọ bàbá dẹ tọrẹ tẹrẹ nìkan Ọlọ́run ṣàánú fún mi.
Nítorí
Tọrẹ tẹrẹ nìkan Ọlọ́run ṣàánú fún mi. Òun yóò gba ọ̀rọ̀ mi rò, òun làlágbà mi wí. Ọ̀dà lọ, ọ̀yọ́ gba ọ̀rọ̀ mi rò, ọ̀nẹ́ alágbàwí mi. Holy. Ìwọ sàmọ́ ẹ̀dùn mi, Ọlọ́run ṣàánú fún mi. Ọ bàbá ẹ wá sàmọ́ ẹ̀dùn mi, ọ Ọlọ́run ṣàánú fún mi.
Ìwọ
Sàmọ́ Dùn mí. Ọlọ́run ṣàánú fún mi. Ọkàn ẹsẹ̀ mi yìí fẹ́ sáwá sí mi láyà rẹ̀ ọ́. Ọ bàbá, ọkàn ẹsẹ̀ mi yìí fẹ́ sáwá sí mi láyà rẹ̀ o. Látòní mọ́dé tirẹ̀, Ọlọ́run ṣàánú fún mi. Ọ bàbá, látòní mọ́dé tirẹ̀, Ọlọ́run ṣàánú fún mi.
Látòní
Látòní mọ́dé tirẹ̀, Ọlọ́run ṣàánú fún mi. Látọ̀ní mọ̀dé tirẹ̀, bàbá mi ṣàánú fún mi.
Látòní
mọ̀dé tirẹ̀, Ọlọ́run ṣàánú fún mi. Látọ̀ní mọ̀dé tirẹ̀, bàbá mi ṣàánú fún mi.
Látòní mọ̀dé tirẹ̀,
Ọlọ́run ṣàánú fún mi. Látọ̀ní mọ̀dé tirẹ̀, bàbá mi ṣàánú fún mi ọ̀.
Látòní
mọ̀dé tirẹ̀, Ọlọ́run ṣàánú fún mi. Látòní mọ̀dé tirẹ̀, bàbá mi ṣàánú fún mi. Látòní mọ̀dé tirẹ̀, Ọlọ́run ṣàánú fún mi. Látọ̀ní mọ̀dé tirẹ̀, bàbá mi ṣàánú fún mi.
Látòní mọ̀dé tirẹ̀,
Ọlọ́run ṣàánú fún mi. Látòní mọ̀dé tirẹ̀, bàbá mi ṣàánú fún mi ọ́. Látòní mọ̀dé tirẹ̀, Ọlọ́run ṣàánú fún mi. Somebody shout hallelujah.
Hallelujah.
Mi ò ráyè. Somebody shout hallelujah.
Hallelujah.
Abigail, shout hallelujah, hallelujah.
Hallelujah.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà. Ẹ̀kọ́ wa tí àárọ̀ yìí máa ní agbára, ó máa milẹ̀. Múra láti gbọ́ ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà iyebíye ní iye ní. Bẹ́ẹ̀ ni, tó bá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ náà, yóò ṣe ìgbésí ayé rẹ ní àǹfààní tó pọ̀. Ṣùgbọ́n tó bá farabalẹ̀ gbọ́, tó bá ṣiṣẹ́ lé lórí, mummy, daddy, ó léwu fún ẹ púpọ̀. Farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ náà, kó ṣiṣẹ́ lé lórí. Àkórí ọ̀rọ̀ wa ti àárọ̀ ẹ wà nínú ìwé Psalm 51 verse what?
Verse 8.
Verse 8. Ó sọ wípé, mú mi gbọ́ ohùn ayọ̀. Àwọn wo ló máa ń gbọ́ ohùn ayọ̀? Sí àwọn òsínwó ènìyàn ló máa ń gbọ́ ohùn ayọ̀. Èèyàn ibi ò ní gbóhùn ayọ̀ láyé. Ó gbọ́ nǹkan tí Bíbélì yẹn sọ ni. Mú mi gbọ́ ó ká.
Mú mi gbóhùn ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti rún kí ó lè máa yọ̀.
Somebody shout hallelujah.
Hallelujah.
Mummy, daddy tó ń gbọ́ mi láàárọ̀ yìí, mú mi gbọ́ ohùn ayọ̀. Àwọn wo ló máa ń gbọ́ ohùn ayọ̀? Ìwọ tí ò bá tọ́ ọmọ ẹ, ò ní gbóhùn ayọ̀. Ìwọ tí ò bá kọ́ ọmọ ẹ ní ìlànà Ọlọ́run, ò lè gbóhùn ayọ̀. Bíi wípé kó máa gbọ́ lójúmọ́ wípé, ah, àwọn ọmọ kan ti lọ rob ń bẹ̀ yẹn, àyà wa kó sókè. Wo ti mọ̀ pé ọmọ ẹ máa pẹ̀lú wọn, torí ó ti mọ̀ pé hooligans ló bí. Íw, ó mọ̀ sí o. Ẹni tí ò bá ṣe ìfẹ́ Ọlọ́run kò lè gbóhùn ayọ̀. Mọ́ mi gbọ́ ohùn ayọ̀ àti ní dídùn.
Àwọn wo ló máa ń gbọ́ ohùn ayọ̀? Ṣé àwọn èèyàn rádaràda ló máa ń gbóhùn ayọ̀? Ṣé àwọn tí ní tálákà lára ló máa ń gbóhùn ayọ̀? Ṣé àwọn tí ń rí ìlànà òfin Ọlọ́run kọjá ló máa ń gbóhùn ayọ̀? Mọ́mì, tí o bá pa àṣẹ Ọlọ́run mọ́, o ò lè gbóhùn ayọ̀. Bàbá olówó yẹn, tí o bá tọ́jú àwọn tálákà, o ò lè gbóhùn ayọ̀. Màmá olówó yẹn, tí o bá tọ́jú àwọn house girl yẹn, o ò lè gbóhùn ayọ̀. Hey! Tí àánú àti òtítọ́ bá ti fi ọ́ sílẹ̀, o ò lè gbóhùn ayọ̀. Ò bá da fún ẹ̀ ń sìn kó máa ṣe àfídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní nǹkan tó fẹ́ gbọ́ láàárọ̀ yìí. Ògúlùtù ọ̀rọ̀ fẹ́ jáde, àṣẹ fẹ́ jáde, ọ̀rọ̀ fẹ́ jáde, àṣẹ fẹ́ tẹ̀lé. Mọ́mi, gbóhùn ayọ̀ àti ní dídùn. Àwọn ló máa ń gbóhùn ayọ̀? A máa lo àpẹẹrẹ èèyàn kan nínú Bíbélì kẹ́ lè mọ̀ wípé èèyàn burúkú lè gbóhùn ayọ̀ láyé. Ìwọ tó bá rí ọmọ ẹ tó ń ṣe nǹkan tó ń da, tó ń wọ pátá kiri ìgboro, tí ò lè bá sọ̀rọ̀, ò lè gbóhùn ayọ̀. Ó mà ṣe o. Ìwọ ló tó rí ọmọ ẹ tó rìnrìn kurìn tí ò bá wí, ò lè gbóhùn ayọ̀. Ìwọ tí ọmọ ẹ ò gba àgbàfọ̀ tó ń kó aṣọ wá sílé tí ò bá sọ̀rọ̀, ò lè gbóhùn ayọ̀. Mọ́mì, ọkùnrin kan la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Lọ sí Bíbélì ẹ sínú ìwé First Samuel. Yes, First Samuel, First Samuel chapter 2. Ibẹ̀ láti fẹ́ ṣiṣẹ́ lẹ́ni. A máa bẹ̀rẹ̀ láti verse 22. Ẹ jẹ́ ká gbọ́ ẹni tí ò lè gbóhùn ayọ̀. Àwọn ìran kan wà tí wọ́n lè gbóhùn ayọ̀ láyé tí ayé máa fi parẹ́ torí pé wọ́n kọ́ ọmọ wọn. Mọ́mì, ṣé ìwọ náà kọ́ ọmọ tiẹ̀? Ó mà ṣe o, ó kù sọ́wọ́ rẹ. Mọ́mì, gbóhùn ayọ̀. Àwọn wo ló máa ń gbóhùn ayọ̀? Mọ́mì, ṣé o fẹ́ gbóhùn ayọ̀? Tó bá fẹ́ gbóhùn ayọ̀, gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí màní yìí kó má bàa ṣẹlẹ̀ sí wọn náà. Tí wọ́n bá mọ̀ pé o fẹ́ gbóhùn ìbànújẹ́, o gbọ́dọ̀ lọ sí nǹkan tó wà nínú ìwé First Samuel chapter 2 verse 22 la máa ti bẹ̀rẹ̀. Kí ló sọ mọ́?
Élì sì di arúgbó gidigidi.
Mi ò gbọ́.
Élì sì di arúgbó gidigidi. Ó sì gbó. Gbogbo èyí tí àwọn ọmọ rẹ̀ ń ṣe sí gbogbo èyí tí àwọn ọmọ rẹ̀ ń ṣe sí gbogbo Ísírẹ́lì àti bí wọ́n ti máa ń bá àwọn obìnrin sùn.
Wégbọ́ ẹ̀yin ènìyàn, bàbá ti darúgbó, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀, olórí burúkú ọmọ ló bí, ọmọ pásítọ̀ rédèrèdè, ọmọ àlùfáà Élì ní àlùfáà, ṣùgbọ́n àwọn ọmọ tó bí, àwọn ọmọ àwọn obìnrin tó bá ti wá ṣọ́ọ̀ṣì, ìsinú máa lọ máa rape wọn. Wọn ò lè gbóhùn ayọ̀. Kí ló máa ṣẹlẹ̀?
Tí wọ́n máa ń péjọ ní ẹnu ọ̀nà àgọ́ àjọ.
Ó mà ṣe o.
Ó sì wí fún wọn pé, èé ti rí tí èmi fi ń gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ sí yín?
Ẹ gbọ́ ọkọ̀ tí bàbá gìẹ̀lẹ̀ ń sọ. Ṣé bọ́ ṣe ń bọ́ ọmọ wí nìyẹn? Ọmọ tó máa forí ẹ̀gúnlẹ̀, tó máa sí díẹ̀ sókè, ọmọ tó máa dín kòkó mọ́ lórí, ọmọ tó máa bá wí, tó máa mọ̀ pé ó ń bá wọn wí. Tó padà ká náà ká gbọ́ ọkọ̀ tí bàbá sọ.
Ó sì wí fún wọn pé, èé ti rí tí èmi fi ń gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ sí yín?
Ẹ̀yin ọmọ, kí ló dé tó fi jẹ́ pé nǹkan tí mo ń gbọ́ sí i kò máa dáa? Kàwé, bàbá rògbòdò tí ó nẹ̀hùn ká.
Nítorí tí èmi ń gbọ́ iṣẹ́ búburú yín.
Mo máa ń gbọ́ gìẹ̀lẹ̀ iṣẹ́ rádaràda tẹ́ ń ṣe láàrin ìlú ká.
Láti ọ̀dọ̀ gbogbo ènìyàn wá.
Ó mà ṣe, orúkọ yóò da ẹ̀yin ọmọ wọ̀nyí ká.
Bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ọmọ mi.
Ẹ̀yin ọmọ mi.
Nítorí kì í ṣe ìyìn rere ni èmi ń gbọ́.
Mi ò gbọ́ nǹkan tó da nípa yín.
Ẹ̀yin mú ènìyàn Ọlọ́run dẹ́ṣẹ̀.
Ẹ mú èèyàn Ọlọ́run dẹ́ṣẹ̀.
Bí ẹnìkan bá ṣẹ̀ sí ẹnìkejì, onídàájọ́ yóò ṣe ìdájọ́ rẹ̀.
Bí ẹnìkan bá ṣẹ̀ sẹ́nì kejì, Onídàájọ́ màmá ṣe ìdájọ́.
Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣẹ̀ sí Ọlọ́run,
Mọ́mì, téèyàn bá wá ṣẹ̀ sí Ọlọ́run kọ́, Ta ló fẹ́ bẹ̀bẹ̀ fún?
ta ni yóò bẹ̀bẹ̀ fún un? Wọn kò sì fi etí sí ohùn bàbá wọn.
Nítorí pé wọ́n fẹ́ ṣe kí ni?
Nítorí tí Olúwa fẹ́ pa wọ́n.
Mọ́mì, wo gbọ́, wọn ò fetí sí ohùn bàbá wọn tó yẹ pé Olúwa fẹ́ ṣe kí ni? Ó fẹ́ pa wọ́n. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ látọjọ́ yìí, àwọn tẹ́ bá rí wípé Ọlọ́run gbá igi mọ́ létí tí wọ́n gbọ́rọ̀, Ọlọ́run fẹ́ pa wọ́n ni, wọn ò lè gbóhùn ayọ̀. Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ látijọ́ yìí, pásítọ̀ tí ó bá gbọ́rọ̀ mi tí ò bá bẹ̀rẹ̀ sí sọ òtítọ́, ó fẹ́ parun ni, torí pé Ọlọ́run fẹ́ pa wọ́n. Élì ń bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, wọn ò gbọ́, torí pé Ọlọ́run fẹ́ pa wọ́n. Ó gbọ́ àkòrí ọ̀rọ̀ náà ni mo mú gbóhùn ayọ̀. Àwọn ló máa ń gbóhùn ayọ̀? Àwọn aṣebi ò lè gbóhùn ayọ̀ títí ayé máa fi parẹ́.
Mọ́mì, tí ò bá tọ́ ọmọ ẹ, ò lè gbóhùn ayọ̀. Ohun kó máa gbọ́ wípé ọmọ ẹ ti lọ rape ènìyàn, kó máa gbọ́ pé ọmọ ẹ ti lọ jalè ló máa máa gbọ́. Mọ́mì, tó bá kọ́ ọmọ ẹ bó ṣe yẹ kó kọ́, ò lè gbóhùn ayọ̀. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ilé ní odidi àlùfáà, àwọn ọmọ ẹ lọ ń rape àwọn ọmọ ọlọ́mọ ní ṣọ́ọ̀ṣì. Odidi àlùfáà, wọ́n ní ọmọ pásítọ̀ ni ẹ fi sílẹ̀, wọ́n fọwọ́ ra ọmọ ẹ lórí. Ó dẹ̀ gbọ́ nǹkan tí ìwé òwe sọ wípé kọ́ ọmọ ẹ kó ba lè fún ẹ nísinmi. Daddy, mummy, tó bá kọ́ ọmọ ẹ dáadáa, o ò lè gbóhùn ayọ̀. Ohun ìbànújẹ́ ló máa gbọ́ lójoojúmọ́. Àbí kó tètè lọ máa kára mọ́ ọ̀rọ̀ ọmọ ẹ, kó bẹ̀rẹ̀ tí wọ́n kọ́ wọn láti sìn lọ. Gbọ́ mi dáadáa, kíkọ́ ọmọ ti bẹ̀rẹ̀ láti ìkókó. Ìkókó ló máa ti máa bẹ̀rẹ̀ sí kọ́ ọmọ ẹ. Kò dìgbà tó ọmọ ẹ bá fún ewu. Báwo ló ṣe kọ́ ọmọ láti ìkókó? Jẹ́ kí kọ́ yín. Ọmọ ọjọ́ kan, ọmọ kíkọ́ ti bẹ̀rẹ̀ láti ọmọ ọjọ́ kan. Yes, àwọn ọmọ ìkókó yẹn, ìkan wà nínú wọn tó ti sán lórí láti inú wá. Tẹ́ bá máa bí wọn sílẹ̀ báyìí, àwọn bẹ̀rẹ̀ sí yan ọwọ́ wèrè, ọwọ́ yẹn wàá yọ jáde. Ó ní wò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. A ṣe báyìí, a ṣe báyìí, a tún ṣe báyìí, wàá tún yan lè kan náà wẹ́yìn. Wọ́n kọ́ ẹ bó ti fẹ́ kọ́ ọmọ ẹni yẹn pé tó bá ti bẹ̀rẹ̀ láti ìkókó, ò lè rí kọ́ mọ́ ọmọ yẹn. Tó bá ti dàgbà, ti dé igun ẹja, kò ní gbọ́rọ̀ sí ẹ lẹ́nu mọ́. Àtúgbọ́wọ́ yẹn lẹ́sọ́nu, wàá yá alábàá mẹ́ta, wáì wáì wáì. Ó máa kígbe. Tó bá fẹ́ gbọ́wọ́ yẹn lọ sẹ́nu, tó bá ṣe báyìí, àfi system dá padà báyìí. Tó bá ṣe báyìí, àfi system ṣe báyìí. Gradually, kò ní ṣe mọ́. Kò ti gbà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ọmọdé ni kí ó sì máa yanwọ́ lọ, ó máa yanwọ́ kú ni. Bẹ́ẹ̀ ni àárẹ̀ arúgbó tó sì ń yanwọ́ dì sí. Àwọn arúgbó kan wà, wọ́n máa jẹ kánná dàgbà ni, ebi pa wọ́n, wọ́n ṣe báyìí ni. O kọ́ màá ni. Gbogbo ọmọ tó wà láyé yìí, gbogbo ló fẹ́ lu ọwọ́ òsì. Kíkọ́ ọmọ ẹ ti bẹ̀rẹ̀ láti kékeré. Tí ọmọ bá ti lè máa gba nǹkan tó bá fẹ́ fún ọmọ ní nǹkan tó bá ti ná ọwọ́ òsì wá, ọwọ́ tó nà wá yẹn, wà á jẹ́ kó nà déwájú ẹ. Á dá padà. Á tún nà wá, wà á tún ya alábàárà. Á tún nà wá, wà á tún ya alábàárà, á tún dá padà. Àìsàn àgbọ́wọ́ tó wá. Pẹ̀lẹ́, ọ̀yá gbà. Ó di méjì. Bí ò bá ṣe bẹ́ẹ̀ láti kékeré, tọ́mọ ẹ bá ti dàgbà, ẹnu ò lè ka mọ́. Ọmọ 5 years kò ṣe tọ́ mọ́, ó ti kọjá. Gbogbo títọ́ tó bá fẹ́ tọ́ ọmọ ẹ, ó bẹ̀ láti ọmọ ọjọ́ 1 sí ọmọ oṣù 6, paríparí ọmọ ọdún 1. Lẹ́yìn ọdún 1, ò lè tọ́ ọmọ mọ́, ò lè ṣèǹjì ẹ̀ mọ́. Nǹkan tó bá ti mọ̀ láti ọmọ oṣù, láti ọmọ ọjọ́ 1 sí ọmọ ọdún 1, tí ò bá ti mọ̀, nǹkan tó bá ti mọ̀ ló máa ṣe. Lẹ́yìn ọmọ ọdún 1, ò lè ṣèǹjì ọmọ mọ́, ó ti gan. Ọmọ títọ́ ṣe ló dàbí orí ọmọ kékeré. Tó bá ìwà ní kékeré, wàá sùn, wó lè sùn. Ṣùgbọ́n tó bá lọ sùn, tó bá lọ fi sùn ọlọ́gọ, tó bá lọ sùn orí ọmọ ọlọ́gọ, ọmọ ẹ wá pé ọmọ ọdún 1, wá sọ pé ó fẹ́ sùn padà, ó purọ́, wèlè rí sùn. Orí àti gan bó ṣe máa gbé ọ̀gọ́ ẹ̀kú nìyẹn. Bọ́rọ̀ bọ́rọ̀ títọ́ ọmọ ṣe rí nìyẹn mà. Ẹ̀yin ìyá ọlọ́mọ, ẹ kú ìyà. Gbogbo ọmọ ìkókó dání, ó mú yàn lọ́wọ́, àkọ́kọ́ gé ẹ lórí ẹ̀yàn jẹ, a ṣe báyìí, awojú ẹ. Tó bá gé ẹ lẹ́yàn jẹ lọ́jọ́ míì, wàá ra lẹ́ẹ̀kan bọ̀, kò ní pọ̀. Tó bá tún gé ẹ jẹ lẹ́ẹ̀kejì, wàá ra lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì, wáì wáì. Tó bá tún gé ẹ jẹ lẹ́ẹ̀kẹta, wàá ya alábàárà gbáà. A ṣe báyìí, pẹ̀lẹ́. Kò ní bu ẹ̀jẹ̀ mọ́. Ṣùgbọ́n gé ẹ̀jẹ̀ lákọ̀ọ́kọ́, ọmọ yìí, mo máa bá ẹ, ó máa rọra òtún ẹgbẹ́ ojú ọmọdé ní fadúmí màá fi lù ń bá màá ti ya ẹ lábàárà. Ó gé ẹ̀jẹ̀ lẹ́ẹ̀kejì. When ìyá ara ìyà tí mọ́mi máa experience ni, pẹ̀lẹ́, wokú ìyà, wàá jẹ ìyà kú gbirigidi. Ó wá gé ẹ̀jẹ̀ lẹ́ẹ̀kẹta, ó mú ẹ̀kẹta yẹn jẹ, ó nà. Bọ́mọ ẹ bá dàgbà, máa nà ẹ́.
Mọ́mì, bọ́mọ ẹ bá dàgbà, ó máa ṣépè fún ẹ, á sọ pé orí ìyá burú, á máa sọ fún ìyá ẹ wípé ẹ yá wèrè ni, ṣé ẹ ti ṣe ti yín ni, ẹ fi mí sílẹ̀ kí sáyé mi. Ìwọ ló bá yé ọmọ ẹ jẹ́, kì í sáyé. Ẹ wọ ọmọ léyìí. Ọmọ tẹ́ ń wò yìí, àti oṣù 9 ló ti ń jẹgba. Wọn ò bí ire kíyà ẹ fẹ́ jáde kó máa sáré tẹ̀lé lẹ́yìn. Wọn ò bí ire, ìyá fẹ́ jáde, mo lẹ, wọn ò bí kú. Bí ìyá ẹ bá fẹ́ jáde, jẹ́ kó sinmi. Wo wáyé tiẹ̀ lọ́tọ̀, ìyá ẹ wáyé tiẹ̀ lọ́tọ̀. Jókòó kó máa ṣe fàájì ẹ. Tó bá rí nǹkan ṣe, lọ máa gbúwèé kó máa kà á. Ìwọ tó bá ti ń kẹ́ ọmọ, o ti bà ayé ọmọ yẹn jẹ́, ọmọ yẹn ló máa padà pa á. Torí tí ọmọ bá ti kọjá ọmọ ọdún 1, ò lè rí kẹ́ mọ́. Ọmọ eléyìí sẹ́rí pé ìkókó ni, ṣé wọ́n rójú ẹ̀? Ṣé wọ́n rí? Ṣé ó ti yọ lójú ẹ̀? Eléyìí, ọmọ tẹ́ wò yẹn ti ń jẹ gba. Ẹ ó ti ń jẹ gba. Ìgbà tó máa kọ́kọ́ bí, ọwọ́ ni. Ìgbà tí mo yá lábàá méjì lọ́wọ́, wọn bìrì kó mu wọ́ mọ́. Ọmọ kan kéré, kí ni tèmi pẹ̀lú ọmọ kan kéré? Èmi ẹ gbọ́ ọkùnrin Bíbélì sọ fún mi ni. Ó ní kọ́ ọmọ rẹ kó ba lè fún ọ ní ìsinmi. Èmi ò kì í fẹnu bọ́mọ sọ̀rọ̀ ojú ni. Tí bá gúngẹ̀ báyìí, tí bá yí báyìí pé ẹ̀ lóò, kí ló ń ṣẹlẹ̀? Tí bá ra yí báyìí, ó ti mọ nǹkan tí mo sọ. Kò dìgbà tí bá fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àwọn nǹkan tí Bíbélì máa kọ́ ẹ nìyẹn. Bíbélì á kọ́ ẹ bó ṣe lè tọ́ ọmọ ẹ. Koran á kọ́ ẹ bó ṣe lè tọ́ ọmọ ẹ. Odù Ifá kọ́ ẹ bó ṣe lè tọ́ ọmọ ẹ. Ṣùgbọ́n ẹ̀yin ẹ máa sọ pé ó sì kéré. Ọmọdé burúkú, àgbà burúkú ló máa dà. Máa sí àfídíò yẹn kí àwọn ìyá ọlọ́mọ dìdìrín yẹn kí wọ́n lè máa gbọ́ ọ̀rọ̀ tí mo ń sọ. Bó bá ń kẹ́ ọmọ ẹ, wò fẹ́ pa ni. Kálíbó lè sára mi lọ sí Bíbélì yìí. Má ṣe fa ọwọ́ pàṣán sẹ́yìn kó lọ́dọ̀ ọmọ ẹ. Tó bá fa ọwọ́ pàṣán sẹ́yìn kó lọ́dọ̀ ọmọ ẹ, wò kórìíra ọmọ yẹn, o hate ẹ gan. Àwọn ẹ̀kọ́ orí burúkú tẹ́ lọ ń kọ́ nílùú òyìnbó nìyẹn, tó lọ pé kí n máa lọ sílùú òyìnbó láti lọ sí kíni. Ẹni tó bá fẹ́ ọmọ olówó ló máa experience nǹkan tí mo ń sọ. Ọmọ olówó tó jẹ́ ladies tó ti wà 25 years, ó máa tọ̀ ẹ́ lé. Mọ́mí máa sọ pé bó ṣe ń ṣe nìyẹn. Mo fẹ́ lady kan gbà kan, ó ti pẹ́. Lady yẹn tó bá ti fẹ́ ṣe menstruation, ìṣe ló máa ṣe menstruation sórí bẹ́ẹ̀dì jọ. Mo wá pe mọ́mí ẹ̀, ẹ ló mọ̀ mi ò rírú tí ó pẹ́ tí mo ti ń tẹná kiri o, pẹ́ tí mo ti ń dóbò mi kiri o, mi ò rírú tọmọ yìí rí o, kó máa ṣe menstruation sórí bẹ́ẹ̀dì. Alàgbà kò ní mí nì. Ẹ dẹ̀ sọ fún un pé kó páàkì ẹ̀, màmá ayé yín máa bàjẹ́ ni, ẹ̀ ń sì èrì. Ẹ wá mọ́mọ́ ẹ̀mí ò ṣe mọ́, ẹ ya wèrè. Sẹ́yìn mo fẹ́ máa ṣe ni ẹ̀ ń sin wí kí máa bá páàkì menstruation àbí o fẹ́ bá ká ní pé mi jẹ́ babaláwo ni tó máa ka ẹ̀wọ̀ fún wípé o gbọ́dọ̀ fara kan ẹ̀gbin, ẹ̀bẹ́ sì fẹ́ bá ayé tèmi jẹ́ nìyẹn. Wọ́n yá dìdìrín jù kan míì tó yíwọ̀n tọ́ wọn. Ó ní bọ́n ṣe, ó ní kò ní mínì. Ẹ dẹ̀ sọ pé kó páàkì ẹ̀. Obìnrin fẹ́ ṣe menstruation, gbogbo àgbáyé mọ̀, ẹ̀jẹ̀ wa kún orí bẹ́ẹ̀dì jọ. Ọjọ́ ẹni mo lè dànù, òun àti ìyá mi ò fẹ́ rí yín. I don't want to see you. Kọ́ ọmọ ẹ̀ kó ba lè fún ẹ ní ìsinmi ní Bíbélì sọ. Ó rí.
Ẹni tí ó bá fa ọwọ́ pàṣán.
Kí ló kà kán lè lọ kà á?
Òwe.
Òwe orí kèló?
13.
Òwe 13 verse what?
24.
24. Ìwọ tó sọ wípé ọmọ kan kéré, wípé ò lè nà, kí ni Bíbélì sọ?
Ẹni tí ó bá fa ọwọ́ pàṣán sẹ́yìn.
Ẹni tó bá fa ọwọ́ pàṣán sẹ́yìn.
Ó kórìíra ọmọ rẹ̀.
Ó kórìíra ọmọ rẹ̀.
Ṣùgbọ́n ẹni tí ó fẹ́ á máa tètè nà án.
Ẹ. Ọmọ tí mo fi hàn yín lẹ́ẹ̀kan yẹn. Ẹ ti rí bó ṣe wà yìí, ó ti bẹ̀rẹ̀ ẹgba láti ọmọ oṣù 9. Ẹgba gidi ni o, ẹgba tí ẹ̀jẹ̀ máa yọ lára ẹ̀ ni o. Láti ìgbà tó ti pé 1 years, kò jẹgba mọ́ di bá a ṣe sọ̀rọ̀ yìí. Kò tún jẹgba mọ́ láti ìgbà yẹn. Tó bá ti fẹ́ ṣe nǹkan, tó bá ti wojú mi, ó ti mọ nǹkan tí mo sọ. O gbọ́dọ̀ create ìbẹ̀rù ẹ sínú ọmọ ẹ.
láti kékeré. After one year, ó ní ìdàtí nà ọmọ. Tó bá wà nà ní after one years, wo ń jẹ́ kórí ẹ̀ máa tẹ̀lé sínú ìyà, orí àti wá dọ́ta. Àwa sọ fún ẹ pé kò ju ẹgba lọ. Ẹgba tó fẹ́ na ọmọ ẹ kò gbọdọ̀ kọjá láti ọmọ ọjọ́ 1 sí ọmọ ọdún 1. After one years, o ò lè change ọmọ yẹn mọ́. Ẹ ò lè rí lè kọ́ ní biology ní school yín o. Biology tọ̀run ni mo ń kọ́ yín yìí o, ẹ̀kọ́ ti ọ̀run. After one years, o ò lè rí ọmọ kankan change mọ́. Ọmọ tó jẹ́ wípé ọmọ kékeré, ó fún ní bisikíìtì, oúnjẹ lọ́wọ́, ó tún wá rí búrẹ́dì lọ́wọ́ ẹ̀. "Mummy, I want to eat." Ẹni ẹ fún, ẹ fún, ẹ fún. Mo máa mú orí ọmọ náà, máa forí ẹ̀gúnlẹ̀, máa tún dá padà. Oya, sit down. Àti bisikíìtì tó wà lọ́wọ́ ẹ àti búrẹ́dì yẹn ò ní jẹ. Ìdí nìyẹn tẹ́ fi ń rí àwọn ọmọ olówó tó tètè máa ń corrupt, torí tí ìyà ọjọ́ kan bá jẹ wọ́n, wọn ò ní lè cope. Bí ìyà ọjọ́ kan bá péré bá jẹ wọ́n, they will not cope because wọn ò ní feelings ẹ̀ rí. Tó bá ti fẹ́ fún ọmọ ẹ lóúnjẹ, má máa fún ní ẹja all the time. Ìgbà míì, fún ní omi ọbẹ̀. You need to train your children in two parts. O gbọ́dọ̀ train ẹ̀. Tí owó bá wà, tí owó ò bá sí, á lè cope, because o mọ ibi tọ́mọ ẹ ń lọ lọ́la. Irúfẹ́ àwọn ọmọ tí kidnapper kó ní time yẹn, tí àwọn ìyá wọn tó bá train wọn dáadáa, tí àwọn ìyá wọn bá train wọn dáadáa, tó bá lọ experience irú kan bẹ́ẹ̀, èmi à lọ para ẹ̀. Ẹni tí ebi ò parí, ẹ wá lọ kó sínú igbó, ebi kò wá ró jẹjẹ, á commit. Kí ló fà tẹ́ fi rí àwọn ladies tó fi ń kó àwọn aristo kiri university? Because wọn ò jìyà rí, wọ́n fẹ́ lo pátá, wọ́n fẹ́ lo pátá, pátá, pátá tó ń shine. Gbogbo nǹkan wọn designer, designer ni. Nǹkan tó fi kọ́ wọn láti kékeré nìyẹn. Kọ́ ọmọ ẹ kó bá lè ṣe kíni, kó bá lè fún ọ ní ìsinmi. Ìwọ tí ò bá kọ́ ọmọ ẹ, ò lè gbóhùn ayọ̀. O ò lè kọ́ ọmọ at the age of 1 years, wọ́n ti kọjá. Èwo ló sọ? Lọ wo reference yẹ, ó sọ iye ìgbà ọdún táwọn máa ti kọ́ ọmọ wọn àná, kọ́ ọmọ ọmọdé ní ọ̀nà tí yóò tọ́. Bíbélì wo nìyẹn?
Òwe 22.
Òwe 22 verse what?
Verse 6.
Òwe 22 verse 6 tó lọ sí yẹn, kí ló sọ?
Tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ́.
Kí náà pè yìí?
Tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò
Wọ́n ní kó tọ́ àgbà, ọmọ tó ti fún eyín. Ṣé orí kan tó kà kàbí fake ló ń kà?
Tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ́.
Wọ́n ní kó tọ́ àgbà, o ò lè rí àgbà tọ́ mọ́. Mo ti sọ fún yín bí ọmọdé ṣe rí. Ọmọdé dàbí orí ìkókó tẹ bá ẹsẹ̀ bí. Ibi tó bá wọn ẹ lọ ṣe, wo lè sùn kó ṣe roboto, wo lè sùn kó fẹ̀, wo lè sùn kó yọ ọ̀gọ́. Tí orí ọmọ yẹn bá ti gan, wo lè sùn mọ́. Ọmọ kékeré kò ṣeé tọ́ mọ́ at the age of 1 year, ó ti kọjá. What you need at the age of 1 year is backup. Nǹkan tó ti gbìn sí nínú nígbà tó wà ní ọmọ ọjọ́ 1 títí di 1 years yẹn, òun ló máa back it up, tó máa dá padà sí, tó máa ṣe revision lókun. After 1 years, what you need is revision. Ní nǹkan tó kọ, wàá máa fojú bá sọ. Nǹkan tó tiẹ̀ náà yẹn, wàá máa fojú bá sọ. Òní ìdàtí nà mọ́. Tó bá ń pariwo, "Hey, don't let me hear anything." Ọmọ tí ò kọ́kọ́ ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ ariwo. Wàá bẹ̀rẹ̀ sí nà wọ́n kàn fìyà jẹ ni, ó ti kọjá. Wọ́n kàn fìyà jẹ ni. Nínú ọmọ ẹ kò gbọdọ̀ kọjá láti ọmọ ọjọ́ 1 sí ọdún 1. After 1 year, ṣé o lè rọ́mọ ẹ tọ́ mọ́? Ẹ̀kọ́ tó bá ti fún kọ́mọ tó pé ọdún 1, ẹ̀kọ́ yẹn ló máa bá dàgbà. Ọmọ tó bá jẹ́ ọ̀kánjúwà ní at the age of 1 years, o ò lè change ẹ̀. Ó máa máa ké ní all the time. Mo gbọ́dọ̀, èmi àtìyàwó mi fẹ́ tẹná, èmi àtìyàwó mi fẹ́ dóra. Ọmọ kan sọ pé òun kéré pé òun fẹ́ máa ké, òun fẹ́ máa disturb mi. Ẹ lọ tilẹ̀kùn mọ́ sí yàrá kí ṣe nǹkan tó fẹ́ ṣe. Mo wáyé tèmi lọ́tọ̀, mo wáyé tiẹ̀ lọ́tọ̀. O ò lè fi tiẹ̀ disturb tèmi. For what? Mi ò disturb mummy mi now. Ayé ìgbà tiwa, wọ́n máa gbé asáwẹ́ bẹ́ẹ̀dì ní tí wọ́n máa dúró wọn lókè.
A ò dẹ̀ disturb, a máa dojú bolẹ̀ ni. Kí ló wá fa ọmọ kan tó bá fẹ́ máa disturb èmi? Ẹ lọ tilẹ̀kùn mọ́ sílé, mo fẹ́ tẹná, mi ò ráyè. Tó bá ké kéke, orí àpé ike máa pọ̀ mọ́ ni. Mọ́ bébì mi ò gbọ́dọ̀ ké o, jẹ́ kó ké. Tó bá ké kéke, tó bá rẹ́ni gbé, orí àpé wá. Tó bá lọ gbé ìmọ̀ àmúyàn, tó bá máa sùn lọ ní kí orí àti set. Ìmọ̀ tó bá ń sùn, á máa fi ẹ́ lálàá wípé, "Ah, mummy mi ẹ dájú dé, mummy mi ò take nonsense o, daddy mi ò take nonsense o, jẹ́ kó rí mi pé o, jẹ́ kó rí mi set o." Á máa wàásù fara ẹ̀, ṣùgbọ́n ó ti lọ gbé, ó ti lọ gbé. Òun náà wá bẹ̀rẹ̀ sí í fẹ̀ ọ̀rọ̀. Kò sí nǹkan tọ́rọ̀ ọmọdé fi bẹ̀rẹ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ obìnrin. Tó bá pọ́n obìnrin léjù, tó bá pọ́n obìnrin léjù, á sì wà hù. Máa kẹ́ ìyàwó ẹ. Tó bá ṣe rubbish, jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ṣe kò dáa. Má sọ pé that one is not enough. Hello, jẹ́ kójú ẹ yí padà, kó mọ̀ wípé nǹkan tó ń practice ò ṣe kí ni, ò like ẹ̀. Á lè mọ̀ wípé má ní like mi o, but kò take nonsense. Ìwọ obìnrin náà, tí ọkọ ẹ bá ṣẹ̀ ẹ́, bóyá ń hu àwọn ìwà kan, jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ṣe kò ṣe kí ni, kò dáa, not by hooligans but by respect. Kì í dẹ̀ ṣe pẹ̀lú àṣejù. Bóyá ọkọ ẹ ṣẹ̀ ẹ́ látàárọ̀ báyìí, bóyá ṣe ló lọ mú ọtí, ó dẹ̀ fẹ́ gba ọtí yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá dé, wàá lejú bá sọ̀rọ̀ ni, wàá jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ṣe yẹn ò like ẹ̀. Tó bá yẹ ti tó bẹ́ẹ̀, wàá calm down. Tó bá yẹ tó bẹ́ẹ̀, wàá calm down. Díẹ̀ díẹ̀ lèèyàn máa ń ṣẹ́ǹjì ènìyàn. Ọkùnrin kẹ́dídé egun ẹja, gradually gradually process ló lè fi gbà. Ṣùgbọ́n mo ń sọ̀rọ̀ nípa ọmọ kékeré. Ìwọ tó bá fẹ́ tọ́ ọmọ ẹ, o gbọ́dọ̀ ti tọ́ láti ọmọ ọjọ́ 1 di 1 years. After 1 years, o ò lè ṣẹ́ǹjì ẹ̀ mọ́. Ìdí nìyẹn tó fi rí àwọn ọmọ kọ́mọ nígboro tó ń fi pọ̀. Mo ti bá wí, mo ti nà án, èmi àtúlọ́fọlọ́pàá mú ọmọ ẹ̀ pé kó máa bá wọn tíṣì ẹ̀ òsínwín òsínwín ìyá. Ìgbà tó mọ̀ pé ò lè fúnra ẹ̀ tọ́ ọmọ ẹ̀, kí ló tó fi bí? Ìgbà tẹ́ ẹ̀ ní ka Bíbélì, báwo ló ṣe fẹ́ tọ́ ọmọ láti kékeré? It's too young, ọmọ kékeré ni, ẹ má tí ì ná. Màá yá alábàá tó máa láàrọ̀ ẹ̀jẹ̀ ni. Tó bá rántí àròrò ẹ̀jẹ̀ yẹn, á mọ̀ ẹ́ pé ilé tó ń wá ikọ́ wọn kì í gba nọ́sẹ̀nsì ń bí, kì í ṣe ilé ọmọ ìta. Torí ọmọ kan gbọ́dọ̀ jọ èmi. Tọ́mọ kan bá lọ jọ èmi, tọ́mọ kan bá jọ èmi, ọmọ yẹn ti wẹ̀ wọ̀n tipẹ́, torí pé agbára pọ̀, agbára wà, òun ló fà tá fi escape di àárọ̀ yìí. Gbogbo àwọn tájọ ń ṣe hooligans, wọ́n máa mú wọn lọ sí police station, wọn ò ní rèmi mú. Do you understand me? Àkúrọ̀ ọ̀rọ̀ náà sọ wípé mú mi gbọ́ ohùn ayọ̀. Tó bá wọn kò fẹ́ gbọ́ ohùn ayọ̀, wọ́n máa tọ́ ọmọ ẹ dáadáa. O gbọ́dọ̀ fọwọ́ yọ̀ bẹ́kẹ́ mú ọmọ. Tí ìbẹ̀rù ẹ bá ti wà lára ẹ, tọ́mọ ẹ bá ti ń dàgbà, ojú ló máa fi máa bá wọn sọ̀rọ̀ àti ẹnu. O gbọ́dọ̀ o tún nà mọ́. Àwọn èèyàn believe pé kọ́mọ lọ sí school ní títọ́ ọmọ. Wo gbọ́dọ̀ ní ọmọ ẹ gbọ́dọ̀ ní home training. Ọmọ ẹ o gbọ́dọ̀ jẹ́ kọ́mọ ẹ mọ̀ wípé tó bá ń bá ènìyàn jà, ọmọ ẹ ò gbọ́dọ̀ bá ènìyàn yẹn òdì. O gbọ́dọ̀ gbin oró sínú ọmọ ẹ, torí nǹkan tó bá gbìn sínú ọmọ ẹ ló máa fi develop. Ìyá mi a máa sọ fún ọmọ ẹ wípé ìyá alágbájá mi ò kí kí, ò gbọ́dọ̀ kí, olórí burúkú ìyá ló ń ṣe bẹ́ẹ̀. Ọmọ ẹ yẹn o ti ń gbin create nǹkan tó sọ pé kó máa practice yẹn. Tí ẹ̀gbọ́n ẹ bá ṣẹ̀ nínú ilé, kò ní kí ẹ̀gbọ́n ẹ mọ́. Ìdí ni tẹ́ máa fi ń rí ọmọ ìyá méjì tó máa bára wọn jà tí tó máa fi kú. Ìyá wọn ló create àti bàbá wọn. Ìyá míì tó bá ń bá bàbá jà, á sọ fún ọmọ ẹ pé kò gbọdọ̀ kí daddy wọn. Daddy míì tó bá ń bá ìyá jà, á sọ fún ọmọ ẹ pé wọn gbọdọ̀ kí mummy wọn. It's rubbish. Ẹ jẹ́ kí ọmọ separate láyọ̀tọ̀. Ẹ gbìn nǹkan tó dá sínú àwọn ọmọ yín. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ sí ilé Élì. Ẹ gbọ́ nǹkan tó sọ pé ó máa ṣẹlẹ̀, torí pé kí ni? Kò lè gbóhùn ayọ̀, torí pé kò kọ́ àwọn ọmọ ẹ̀ láti kékeré.
Torí pé ó gbọ̀jẹ̀gẹ́. Pásítọ̀ wọ́n ń bá yín wí, ọmọ pásítọ̀ ni ẹ fi sílẹ̀, jẹ́ kó máa ṣe bó ṣe wù. Ọmọ lèmọ́mù ni ẹ fi sílẹ̀, jẹ́ kó máa ṣe bó ṣe wù. Ọmọ awo ni ẹ fi sílẹ̀, jẹ́ kó máa ṣe bó ṣe wù. Ọmọ president ni ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe bó ṣe wù. Ọmọ governor ni ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe bó ṣe wù. Ọmọ Dangote ni ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe bó ṣe wù. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa gbẹ̀yìn wọn. Bùwé jẹ́. I'm in First Samuel chapter 2 verse 22 láti bẹ̀rẹ̀, verse àti 127 báyìí. Kí ló ṣẹlẹ̀?
Ẹni Ọlọ́run kan sì tọ̀ Élì wá.
Èèyàn Ọlọ́run kan wá tọ̀ Élì wá.
Ó wí fún un pé, Báyìí ni Olúwa wí.
Ó wá sọ fún. Nǹkan tó Olúwa sọ rèé o.
Gbangba kí èmi fi ara mi hàn.
Ẹ̀yin pásítọ̀ tẹ́ ń gbọ̀jẹ̀gẹ̀ fún àwọn ọmọ yín, tọmọ yín wọ pátá kiri ìgboro, tọmọ yín bóra, tọmọ yín ṣe orí burúkú kiri, tẹ́ sọ pé ọmọ yín soge gbá ká.
Nígbà tí wọ́n ń bẹ ní Íjíbítì nínú ilé Fáráò.
Élì, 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 Élì. Ha. Mo fẹ́ gbọ́ ìtàn ni. Ní ìgbà tí ta ló pè é ní pásítọ̀ ó, èmi mà ló mà yan bàbá rẹ, àwọn ìran bàbá rẹ nígbà tó wà ní Íjíbítì ká.
Èmi kò sì yàn ọ́ kúrò láàrin gbogbo ẹ̀yà Ísírẹ́lì láti jẹ́ àlùfáà mi.
Mo wá yọ ẹ́ láti jẹ́ àlùfáà mi fún gbogbo ẹ̀yà Ísírẹ́lì ká.
Láti rúbọ lórí pẹpẹ mi.
Láti rúbọ lórí pẹpẹ mi.
Láti fi tùràrí jóná.
Láti fi tùràrí jóná.
Láti wọ éfódù níwájú mi.
Sáré.
Èmi sì fi gbogbo ẹbọ tí ọmọ Ísírẹ́lì máa ń fi iná sun fún ìdílé bàbá rẹ.
Ká.
Èéṣe tí ẹ̀yin fi tàpá sí ẹbọ àti ọrẹ mi?
Kí ló dé tí ẹ fi tàpá sí ẹbọ àti ọrẹ mi ká?
Tí mo pa ní àṣẹ ní ibùjókòó mi.
Sáré.
Ìwọ sì bu ọlá fún àwọn ọmọ rẹ jù mí lọ.
Ah! Pásítọ̀, wo bọ́lá fáwọn ọmọ ẹ jù mí lọ. Ah! Gbọ́ ọ̀kọ́ tó máa ṣẹlẹ̀ ká.
Tí ẹ sì fi gbogbo ààyò ẹbọ tí ẹ sì fi ààyò ẹbọ Ààyò ẹbọ Ísírẹ́lì àwọn ènìyàn mi mú ara yín sanra.
Ayò. Ẹ gbọ́ ọ̀kọ́ tí mo sọ fún yín, ẹ̀yin pásítọ̀ Nàìjíríà, ayé ti fọ́, ẹ fẹ́ kú. Ẹ wá fi gbogbo owó tó yẹ kí gbogbo ṣọ́ọ̀ṣì ní, ẹ fi ń sanra yín àtìyàwó yín àtàwọn ọmọ yín, iná ti jó yín lénìí ká.
Nítorí náà ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí pé, Èmi ti wí nítòótọ́ pé ilé rẹ àti ilé bàbá rẹ yóò máa rìn níwájú mi títí.
Kí ló sọ?
Ṣùgbọ́n nísinsìnyí Olúwa wí pé kí a máa rè.
Dúró. Wo gbọ́ ọ̀kan tó ń sọ yìí. Ìwà ó lè yí ìlérí Ọlọ́run padà kó nínú ayé ẹ. Sẹ́wọ̀n pé wọ́n sọ pé kádàrá kan ò kì í tà sí, àbí kí náà sọ? Báwọn ṣe ń sọ̀rọ̀ yẹn? Wọ́n ní àyànmọ́ ò kì í tà sí, wọ́n ní àkọsílẹ̀ kò ní tà sí. Gbọ́ mi, tó bá ṣe wèrè, àkọsílẹ̀ ẹ máa tà sí. Ẹ gbọ́ kan tó lọ sọ fún Élì. Èmi ti sọ lóòótọ́, lèmi ti sọ̀rọ̀ o wípé ilé bàbá ló máa jẹ́ àlùfáà lọ, but nísìnyí kò sáàyè mọ́. Ẹ ò ní gbúròó àlùfáà mọ́, ìdílé yóò ní jẹ mọ́. Kàwé, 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 kàwé.
Àwọn tí ó bu ọlá fún mi ni èmi ó bu ọlá fún.
Wọ́n gbọ́, àwọn tó bá bu ọlá fún mi lèmi yóò bu ọlá fún. Ẹni tó bá bu ọlá fún Ọlọ́run, Ọlọ́run máa ń kẹ́. Èyí tẹ́ sọ wípé mo ń bú àwọn pásítọ̀, àwọn tí ò bu ọlá fún Ọlọ́run, wọ́n máa ṣépè sọ wọn ní orí wọn burú ká.
Àti àwọn tí kò kà mí sí ni a ó sì ṣe aláìkàsí.
Ẹni tó bá ti ka Ọlọ́run sí, Ọlọ́run gan ò ní kà sí ká.
Kíyèsí, ọjọ́ wọn ní ń bọ̀ tí èmi ó ké irú rẹ kúrò.
Ká. Máa ké ẹ kúrò.
Àti irú bàbá rẹ.
Àti irú bàbá rẹ.
Kì yóò sí arúgbó kan nínú ilé rẹ.
Nínú ilé yín, wọn ò ní dàgbà mọ́ bẹ̀ ká.
Ìwọ ó rí wàhálà ti àgọ́.
Wàá má bẹ̀ sí rí wàhálà nínú ṣọ́ọ̀ṣì.
Nínú gbogbo ọlá tí Ọlọ́run yóò fi fún Ísírẹ́lì.
Hey!
Yóò sì sí arúgbó kan nínú ilé rẹ.
Kò ní sí arúgbó kan tó máa kùn bẹ̀ ká.
Ọkùnrin tí ń ṣe tìrẹ, ẹni tí èmi kì yóò ké kúrò ní ibi pẹpẹ mi, yóò wá láti máa pọ́n ọ lójú.
Àwọn wèrè, àwọn òsínwín pásítọ̀, òun lọ́lọ́run máa yàn tí olórí ìjọ bẹ́ẹ̀ tó bá ṣe wèrè. Àwọn ọmọ ìjọ tó ti ya wèrè tó máa pọ́n alàgbà yẹn lójú lọ́lọ́run máa wá yàn tí, torí pé ó ti dẹ́ṣẹ̀, ó ti kọjá àyè níwájú Ọlọ́run ká.
Láti máa bà ọ́ nínú jẹ́.
Ẹnì á máa wá bẹ̀ sí bà nínú jẹ́, wàá máa sọ pé, "Ah! Ooo, níbo mo ti rí àwọn ọmọ ìjọ òsínwín yìí? Ọlọ́run ló kó wọn wá láti wá bá yí ẹ̀jẹ̀ torí òsínwín ni ẹ ká."
Gbogbo irú ọmọ ilé rẹ ni yóò kú ní ààbọ̀ ọjọ́.
Ah! Gbogbo ọmọ tó wà nílé ẹ̀ ló máa kú ní àbọ̀ ọjọ́, wọn ò ní last. Àwọn nǹkan tí mo ń kà lélẹ́yìí tí mi ò lè fi parọ́.
Mo ní wọn ò ka àṣírí ọ̀rọ̀ Ọlọ́run ló fà tí wọ́n fi ń ṣe wèrè ní Nàìjíríà. Àwọn pásítọ̀ yín, àwọn ìmáàmù yín, wọn ò ka kéwú. Kéwú tí wọ́n kà kò yé wọn. Wọ́n kàn ń rán kéwú pa yáyáyá kúkúkúkú yáyáyá kúkúkúkú. Kí lè tún mọ ẹ̀ àfá àwọn ọ̀mọ́? Àwọn olúwawo tó pariwo orí burúkú kiri àárín ìlú ooo, ooo, ẹ paripa ẹ pamọ́lẹ̀ bèrè kí ló wà ní òdù ifá wọn mọ́ òsínwín ni wọ́n. Tí bá mi ò lè jẹ president lẹ́ni kí gbọ́ pé wọ́n sọ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ nílùú kan, màá ní kó lọ bẹ́ orí àwọn olóró yẹn dànù, orí wọn burú. Kí ló pè lóró? Ìlànà Ọ̀rúnmìlà ní kẹ́ tẹ̀lé. Ìlú wo ni Ọ̀rúnmìlà ti séde nínú odù Ifá láti Èjì Ogbè títí dé Òfún Méjì? Ibo Ọ̀rúnmìlà ti séde tó sọ pé òun fẹ́ sọ̀rọ̀? Àwọn olè, àwọn olóró olè. Ẹ̀yin àfáà, níbo ni Muhammadu ti lo orí ènìyàn tó fi ṣe oògùn owó, tó fi jó oògùn? Àwọn àfáà òsínwín. Ẹ̀yin pásítọ̀, níbo ni Jésù tó ti sọ fún yín wípé ìdá mẹ́wàá o, tẹ̀yin pásítọ̀ ni o? Àwọn pásítọ̀ dìdìrìn ó gbọ́ ọ̀kan tí Bíbélì sọ, ó ní àwọn ọmọ yín máa kú ní àbọ̀ ọjọ́, ó ní kò ní sí arúgbó kan nínú ilé yín mọ́ àfi tẹ́ bá ronú padà. Sáré nínú ìwé náà.
Èyí ni yóò jẹ́ àmì fún ọ.
Kó ba lè mọ̀ pé ọ̀rọ̀ tí Ọlọ́run sọ yìí confirm ni.
Tí yóò wá sí orí ọmọ rẹ méjèèjì.
Ọmọ ẹ méjì tó bí ká.
Sí orí Hófní àti Fínéásì.
Sí orí Hófínì àti Fíníásì.
Ní ọjọ́ kan náà ni àwọn méjèèjì yóò kú.
Ò gbọ́. Wọn ò ka Bíbélì ló fà tí ẹ̀rù òkè fi ń bà wọ́n. Tí wọ́n bá dẹ̀ kákẹ́ kò yé wọn, wọ́n rò pé ìtàn lásán ni. Mo ní Adébóyè ló pọ̀ ọmọ ẹ̀, ẹ rò pé mo ń ṣeré ni. Ìwà orí burúkú tó wù yẹn lọ́mọ ẹ fi kú. Kékeré rẹ pé ni. Ọlọ́wọ́ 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 sẹ́ǹdì èèyàn o. Gbogbo àwọn pásítọ̀ tó wà ní Nàìjíríà, gbogbo ló máa jìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọn ò lè escape ẹ̀ torí wọ́n ti ní àwọn tálákà lára. Élì, kó ba lè mọ̀ ẹ́ pé ọ̀rọ̀ tí mo sọ fún ẹ confirm ni. Ọjọ́ kan ní ọmọ ẹ Hófínì àti Fíníàsì máa kú. Bùwé jẹ́ fún mi.
Èmi ó gbé àlùfáà olódodo kan dìde.
Màá wá lọ gbé àlùfáà gidi kan dìde.
Ẹni tí yóò ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ inú mi.
Ẹni tó máa ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run.
Àti ọkàn mi.
Àti ọkàn mi.
Èmi ó sì kọ́ ilé kan tí yóò dúró ṣinṣin fún un.
Káà.
Yóò sì máa rìn níwájú ẹni òróró mi ní ọjọ́ gbogbo.
Káà.
Yóò sì ṣe, olúkúlùkù ẹni tó bá kù ní ilé rẹ̀ yóò wá tẹríba fún un.
Wọ́n gbọ́, pásítọ̀, àfáà, olúwawo, wọ́n gbọ́, wọ́n ní ìran yín, ìran ẹ̀yin tẹ́ ń ṣe wèrè, ẹ̀yin tẹ́ ń ṣe rádaràda, ẹ̀yin tẹ́ ń purọ́ fáwọn ènìyàn. Ọlọ́run sọ pé ó máa gbé àlùfáà kan dìde, ó máa gbé ìmáàmù gidi dìde, ó máa gbé pásítọ̀ gidi dìde, ó máa gbé olúwawo gidi dìde. Ìwọ olúwawo tó jẹ́ tẹ́lẹ̀ yẹn, ìran ẹ̀ tó bá kùn, wọ́n máa wá síwájú pásítọ̀ tó sòtítọ́ yẹn, ẹ máa fẹnu gbolẹ̀ níwájú ẹ̀, ẹ máa tọrọ jẹ. Kàwé.
Nítorí fàdákà díẹ̀.
Nítorí fàdákà díẹ̀.
Àti nítorí òkèlè oúnjẹ.
Nítorí oúnjẹ.
Òun ó sì wí pé, jọ̀wọ́ fi mí sínú ọ̀kan nínú àwọn àlùfáà.
Ó mà ṣe o.
Kí èmi kí ó lè máa rí àkàrà díẹ̀.
Wo nǹkan tó sọ fámìlì ẹ̀dà torí ti irọ́. Mọ́ mi gbóhùn ayọ̀ àti ní dídùn, ó lè gbóhùn ayọ̀. Pásítọ̀, wòlíì, mo fẹ́ iṣẹ́ kan fóbìnrin, iṣẹ́ ọmọ nídìí pé kó kọ́kọ́ dorán kó tó fún níṣẹ́ yẹn, ó lè gbóhùn ayọ̀. Obìnrin wa bá ẹ wípé kó bá òun sọkọ̀ dídì rìn, ó wá ní kó obìnrin tẹ́ òbò ẹ̀ sílẹ̀, wàá bẹ̀rẹ̀ sí sí gbẹ́rẹ́ sí i, ó lè gbóhùn ayọ̀. Gbọ́ ọ̀kan tó ṣẹlẹ̀ sí Élì. Àwọn iṣẹ́ táwọn ọmọ Élì máa ń ṣe nìyẹn, wọ́n máa lọ máa dó àwọn ọmọ ọlọ́mọ nínú ṣọ́ọ̀ṣì. Bíbélì sọ pé ọjọ́ kan làwọn méjì máa kú. Àti ìwọ àtàwọn ọmọ ẹ̀ yẹn. Padà sí next one, padà sínú Élì, padà sínú ìwé 1 Samuel, 1 Samuel chapter 4 kọ́ ni àbí? Bẹ̀rẹ̀ láti verse 10, kó gbọ́ ìdájọ́ ilé Élì, kó gbọ́ ọ̀kan tó ṣẹlẹ̀ sí wọn, kó gbọ́ ìgbẹ̀yìn wọn ká.
Àwọn Fílístì sì jà.
Àwọn Fílístìnì jà o.
Wọ́n sì lé Ísírẹ́lì.
Wọ́n lé Ísírẹ́lì.
Wọ́n sì sá olúkúlùkù sínú àgọ́ rẹ̀.
Ká.
Ìpani sì pọ̀ gidigidi.
Ó mà ṣe o.
Àwọn ẹlẹ́ṣẹ̀ tí ó ṣubú nínú ogun Ísírẹ́lì jẹ́ 15,000.
Ẹ wo àwọn èèyàn tó kó bá. Ẹ̀yin ọmọ Rìdíìmù, ẹ lọ think, ẹ lọ ronú. Ẹ̀yin ọmọ Yèdèpọ̀, ẹ lọ ronú. Ẹ̀yin ọmọ Yàkìlómẹ̀, ẹ lọ ronú. Ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Ìgbò, tẹ́ ń lọ sọ́ọ̀sì àwọn olórí burúkú, àwọn òsínwín tó ń ṣe fake miracle, ẹ lọ ronú. Ẹ wo iye àwọn tí àwọn ọmọ Élì àti Élì, ẹ wo iye àwọn tó kó bá. Èèyàn mélòó tó kú yìí?
15,000.
15,000 ènìyàn ló kú dànù ká.
Wọ́n sì gba àpótí ẹ̀rí Olúwa.
Wọ́n gba àpótí ẹ̀rí Ọlọ́run, wọ́n fi ilé Ọlọ́run ṣẹ̀sín ká.
Ọmọ Élì méjèèjì sì kú.
Ọmọ Élì kú o.
Hófní àti Fíníásì.
Hófínì àti Fíníásì.
Ọkùnrin ará Benjamini kan sá láti ogun wá.
Sáré.
Ó sì wá sí Sílò lọ́jọ́ kan náà.
Ká.
Tòun ti aṣọ rẹ̀ fífàya àti erùpẹ̀ lórí rẹ̀. Nígbà tó sì dé, sì wò ó, Élì jókòó lórí àpótí kan lẹ́bàá ọ̀nà.
Sáré.
Ó ń ṣọ́nà nítorí àyà rẹ̀ kò balẹ̀ nítorí àpótí Olúwa.
Àyà rẹ̀ kò balẹ̀ nítorí àpótí Olúwa, tó gbọ́ mọ̀ pé òun ò bímọ mọ́ ká.
Ọkùnrin náà sì wọ ìlú láti ròyìn.
Sáré.
Gbogbo ìlú fi igbe ta.
Ká.
Élì sì gbọ́ ohùn igbe náà. Ó sì wí pé, ohùn igbe kí ni èyí?
Ká.
Ọkùnrin náà sì yára wá, ó sì rò ó fún Élì.
Pé
Élì sì di ẹni 98
Ó fi ọjọ́ arúgbó ẹ̀, ó fi jìyà. Àwọn pásítọ̀ yín, ìgbẹ̀yìn wọn ẹ máa rí. Ẹ máa rí ìgbẹ̀yìn Adébóyè, ẹ máa rí ìgbẹ̀yìn Oyèdépò, ẹ máa rí ìgbẹ̀yìn Ọ̀yákìlómẹ̀. Ó máa sojú gbogbo wa níbí ká.
Ojú rẹ̀ di bàìbàì.
Ká.
Kò sì lè ríran.
Ká.
Ọkùnrin náà sì wí fún Élì pé, èmi ni ẹni tí ó ti ogun wá.
Ká.
Lónìí ni mo sá ti ogun náà wá.
Sáré.
Ó sì bí pé, èé ti rí, ọmọ mi?
Ká.
Ẹni tó mú ìyìn wá sì dáhùn, ó sì wí pé, Ísírẹ́lì sá níwájú àwọn Filistini.
Ká. Ká.
Ìṣubú náà sì pọ̀ nínú àwọn ènìyàn. Àti àwọn ọmọ rẹ̀ méjèèjì, Hófínì àti Fíníásì.
Wọ́n fojú sunkún ọmọ ní ọjọ́ arúgbó ẹ, àwọn ọmọ ẹ méjì ti kú sójú ogun ká.
Wọ́n sì gba àpótí Olúwa.
Ká.
Ó sì ṣe nígbà tí ó dárúkọ àpótí Ọlọ́run, ó ṣubú sẹ́yìn kúrò lórí àpótí lẹ́bàá ọrùn rẹ̀ sì ṣẹ́.
Ẹ gbọ́ ikú tó parúgbó yìí, ọrùn ẹ̀ sẹ́ ká.
Ó sì kú.
Ó kú.
Nítorí tí ó di arúgbó tán.
Ó tó. Gbọ́. Ìwọ tó bá jẹ́ Rìdíìmù, lọ play fídíò yìí fún pásítọ̀ ẹ, bóyá ó lè repent. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú padà. Ìwà ẹ ó lè ba àkọsílẹ̀ ẹ jẹ́. Wọ́n lè sọ fún ẹ pé ó máa jọba, tó bá lọ dóyàwó líyàwó, tó lọ dófàdéyà, wò bà record ẹ jẹ́. Ọ̀run á sọ fún ẹ pé ìran ẹ ò ní jọba mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ilé Élì wípé lóòótọ́ a ti sọ, èmi Ọlọ́run ló ti sọ wípé ẹ máa máa jẹ àlùfáà lọ títí ayé, ṣùgbọ́n láti sísìnyí lọ, ẹ ní gbóhùn ayọ̀ mọ́, ẹ ò ní jẹ àlùfáà yẹn mọ́. Ó ti ṣe ká má rí ká ní pé yẹn ò bá tó dáa. Ó ní kò ní sí arúgbó nílé Élì mọ́. Gbogbo àwọn ọmọ wọn, wọn máa kú dé àbọ̀ ọjọ́, torí ìwọ bọlá fún àwọn ọmọ rẹ jù mí lọ. Ah! Mi ò ní ṣe Ọlọ́run. Ẹ̀yin ènìyàn, inú ti ń bí mi, orí mi ti ń tẹ̀lé, orí mi ti ń spark. Tí bá ní kí n máa sọ̀rọ̀, máa ba ilẹ̀ jẹ́, máa ya ilẹ̀ tó inú ti ń bí mi pẹ̀lú ẹ̀kọ́ tí mo kọ́ láàárọ̀ yìí yẹn. Ọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n purọ́. Ó gbọ́ ọkọ̀ tí Bíbélì sọ fún, ó gbọ́ ọkọ̀ tí Ọlọ́run sọ fún Élì lẹ́ẹ̀kan. Ẹ̀yin mú ẹbọ gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, ẹ fi mú ìdílé yín sanra. Gbogbo ìdá mẹ́wàá tó yẹ kẹ́ pé fáwọn tálákà, ẹ fi ra jet, ẹ fi ra májíìpù. Ẹ ní sóríire, ẹ ní sóríire, ẹ yá wèrè ni. Níbo lẹ ti rí? Níbo lẹ ti kà á? Verse wo ló wà? Ẹ sọ gbogbo àwọn ọmọ ìjọ dẹrú, àwọn ẹkẹ dìdìrìn, àwọn náà ka Bíbélì. It shall be permanent. It shall be permanent. Wọ́n yàn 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 yàn. It shall be permanent. Ó yá, push. Àwọn wèrè àwọn máa ṣubú wèrè. Wárápá ló máa gbé yín, ẹ sí wín. Kí ló ń tì yín ṣubú? Àwọn aláìlẹ́kọ̀ọ́ ará Galatia, àwọn èèyàn mi ṣègbè tó wọn lẹ́kọ̀ọ́. Tó bá ti rí, wọ́n bá ti rí ṣọ́ọ̀ṣì tó ń táìsì, tó ń táìsì, tó ṣe kékékékékéké, wọ́n á máa sáré wèrè, torí pé tó bá fẹ́ ṣe èkó mọ́ kí wọ́n lè rí ọmọ ìjọ. Ẹ rí ṣọ́ọ̀ṣì mi lánàá ni, ẹ rí bó ṣe rí jákujàku, ibi tọ́lọ̀ máa ń gbé nìyẹn.
Ṣọ́ọ̀ṣì tó ń wò yẹn, àwọn senator máa wá síbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò nídìí owó ẹ̀jẹ̀ wọn. Ọlọ́run ò fi èrò ẹ̀ sí wọn nínú wípé kí wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì. Àwọn ọba ìlú oríṣiríṣi ló máa wá sí ṣọ́ọ̀ṣì yẹn. Ọlọ́run ò fi èrò yẹn sí wọn nínú kí wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì yẹn. Owó àwọn customer nìkan tó àwọn customer, ó lè jẹ́ pé àwọn tó ń tiraka ló máa sọ pé, "Alàgbà, ẹ gba 20,000, ẹ gba 50,000, ẹ gba 100,000, kẹ́ máa fi kọ́ ṣọ́ọ̀ṣì yẹn lọ́la fi kọ́ débi tó wà yẹn," torí Ọlọ́run fẹ́ káwọn olórí burúkú kó kọ́ ṣọ́ọ̀ṣì fún mi, torí pé wọ́n fẹ́ ṣe ìkómọ káwọn èèyàn lè pọ̀. Ó lọ ń fi ra ẹbọ inú ìpa. Ó mọyì àwọn èèyàn tó kú, àwọn èèyàn tí ọmọ Élì, torí ti ẹ̀ṣẹ̀ ọmọ Élì àti Élì, torí ti pásítọ̀ àti àwọn ọmọ ẹ̀. Ẹ mọyì àwọn èèyàn tó kú. Adébóyè kó sójà pé kó máa guide àwọn ọmọ ẹ̀ fún yín. Ẹ̀yin ọmọ ìjọ, ó ní kẹ́yìn máa rìn kiri, kẹ́ lọ kú sọ́wọ́ kidnapper. Ẹ mọ̀ pé ti ṣíìrì. Oyèdépò kó guide fún àwọn ọmọ ẹ̀, ó kó security fún wọn, ó ní kẹ́yìn ọmọ ìjọ kẹ́ lọ kú dànù. Ẹ̀dẹ̀ ka Psalm 91, ẹ̀ ní soríire àfi tẹ́ bá ronú padà. Ẹ lọ bá pásítọ̀ yìí sọ̀rọ̀ wípé ọba Solomoni sọ wípé torí wọn bá fẹ́ burú kọ́ lọ ronú padà ni mo sọ. Gbogbo alẹ́ lẹ́sẹ̀ mi fúnra mi dẹ́sẹ̀ bọ̀, Bíbélì náà ló yí mi padà. Káwọn náà lọ ka Bíbélì kó yé wọn. Ẹ̀kọ́ tí mo kọ́ yí lánàá sí ẹ̀gbàgbé. Má fẹ́ yàwó méjì náà máa sọ, wọ́n dẹ̀ ń hùwà ìbàjẹ́. Àwọn òfin tó kù wọn kà fún yín. Má fẹ́ yàwó méjì nìkan náà kà. Ìdí tó lè fi sọ pé má fẹ́ yàwó méjì ni wípé wọ́n fẹ́ fi wá ojú rere àwọn obìnrin kí wọ́n lè ní ọmọ ìjọ tó pọ̀. Wọ́n fi sí bondage obìnrin, because obìnrin tó bá lọ sí ṣọ́ọ̀ṣì yẹn believe wípé tó bá ti fẹ́, tó bá ti lọ ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n máa fọ́kọ kan. Ìdí nìyẹn táwọn obìnrin fi pọ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn, torí pé ọkọ wọn ò ní fẹ́ yàwó míì, àwọn nìkan ni. Ìgbà tó lọ dẹ̀ máa mú wọn kẹ̀, àwọn ọkùnrin wọn já bí wèrè. Wọn á ní sọ, "Okay, this is my wife." Wọ́n wá lọ ní àlè 100 sí Kútọ́nù, wọ́n lọ ní àlè 100 sí Wọ́rí. Èmi àti bímọ síta jọ rẹpẹtẹ nínú wọn. Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ mọ̀ fi ni ìwọ kò gbọdọ̀ sojú kòkòrò, ẹ ò kà yẹn fún wọn. Tí ẹnìkan bá fẹ́ oyè bíṣọ̀bù, aya kan, ọkọ kan, ó gbọ́dọ̀ jẹ́ aláìlẹ́gàn, kò gbọ́dọ̀ jẹ́ olójú kòkòrò, kò gbọ́dọ̀ jẹ́ olùfẹ́ owó. Ẹ ò kà yẹn. Má marry two wife nìkan lẹ́ǹkà fáwọn ènìyàn, àwọn òsínwín pásítọ̀. Pé bàbá Adébóyè send fídíò yìí sí, pé bàbá Oyakhilome, pé bàbá Oyèdépò, pé bẹ́ẹ̀ kọ́ lọ́ọ́ padà jẹ́ bẹ́ẹ̀. Wọ́n arúgbó wọn máa fi, Ọlọ́run máa fi arúgbó wọn ṣẹ̀sín. Àwọn ọmọ wọn máa kó pínpínpínpínpín tó yẹ pé wọ́n ti tọ́ àwọn ènìyàn jẹ pẹ̀lú security tí Adébóyè kó fáwọn ọmọ ẹ̀. Ìgbà tí kú ń bọ̀, kí ló tí ikú ò dá, kí ló tí àwọn security ò dá ikú padà? Ọlọ́run fẹ́ pa ẹwọ ní oní security orí burúkú. Ìdí nìyẹn tí mo fi sọ fún ẹ̀yin ènìyàn, ìwọ tó bá ń lọ sí pásítọ̀ tó jẹ́ pé sójà ló ń guide pásítọ̀ yẹn, tó bá ń lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, olórí burúkú ayé àtọ̀run ni ẹ, o kì í ṣe èèyàn Ọlọ́run. Ìwọ tó bá ń lọ sí mosque tó jẹ́ wípé sójà ló ń guide àfáà yẹn tàbí ìmáàmù yẹn, òsínwín ni ẹ. Lọ ka Quran, lọ ka Bible, ẹ ka Bíbélì 91 fún mi, ka Psalm 91 fún mi. Bóyá kẹ̀ wọ́n ti gbàgbé Bible yìí, bóyá kẹ̀ New Testament ló wà ká.
Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo.
Ìwọ ọmọ ìjọ dìdìrìn, gbọ́ ọ̀kan tí mo sọ o. Ẹni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, ẹ̀hẹ́n.
Ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Abẹ́ òjìji Olódùmarè náà máa ń wà, nǹkan kan kì í ṣe wọ́n ká.
Èmi ó wí fún Ọlọ́run pé,
Màá wá máa kọ́ sọ fún Ọlọ́run mi wípé,
ìwọ ni ààbò àti odi mi.
Ìwọ ni kí ni?
Ìwọ ni ààbò mi àti
Ààbò àti odi bọ̀ lẹ́nìí kọ́, sójà ní ààbò Adébóyè àti odi rẹ̀. Sójà ní ààbò Ọ̀yákìlómẹ̀ àti odi rẹ̀. Ọlọ́pàá òun ní ààbò Oyèdépò àti odi rẹ̀. Ẹ mọ̀ pé wọ́n sínwín. Ẹ̀yin kẹ́hìndé ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n dẹ̀ ń gbàdúrà fún yín pé you are safe. Ó mọ̀ pé o safe, ikú má padà pa ẹ́ ni. O safe torí ẹ ti yàkó nínú àbẹ, ẹ ti sọ pé Ọlọ́run kọ́ ni odi àti ààbò yín. Kàwé síwájú díẹ̀.
Ọlọ́run mi.
Ọlọ́run mi o.
Ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
Ẹni tẹ̀mí ṣe kí ni?
Tí èmi gbẹ́kẹ̀lé.
Ṣùgbọ́n Adébóyè bàbá yín, ó lọ gbé máìkì. Buhari, we need security.
We need security. Ah! Ojú tì mí fún Pastor Adébóyè. Shame to you, man of God, man of Satan. Not you are not a man of God. Ó ń wá security lọ́wọ́ Buhari. Ṣé Buhari yẹn security ara ẹ̀ létí ẹ di? Buhari lè security ara ẹ̀. Gbogbo àwọn sọ́jà tó wà l'Aso Rock, tọ́lọ́ bá fẹ́ pa Buhari lẹ́nìí, tọ́lọ́ bá fẹ́ pa Buhari lẹ́nìí, wọn ò lè disturb ẹ̀. Abacha ò ní security ni? Ṣé Abacha ò ní security? Kí ló tí kò fi pa àwọn òsínwó ènìyàn? Tínú bá bí mi, tínú bá bí mi, ẹ báyìí kínú bí mi púpọ̀. Ọlọ́run ò kan mò ń sọ pé kọ́lọ́run tú mi sílẹ̀ kí dára fún yín, bọ̀tọ̀ Ọlọ́run tẹ̀ mí ọ̀nà ẹ máa ronú pọ̀ àdá. Ìjọ ò lè fẹ́ ronú pọ̀ àdá. Ẹ̀rí kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí báyìí, láti ọ̀sẹ̀ tó kọjá tí mo ti ń sọ̀rọ̀ nípa àwọn gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀rí kan tó lọ́n ṣe fún wọn. Ilé ìgbìmọ̀ aṣòfin kan, wọ́n ló kú l'Ondo State. After some days, wọ́n tún ní old ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn aṣòfin tó ti ṣòfin ti pẹ́, nǹkan tó kú nínú wọn. Ní àná, mo tún gbọ́ wípé kábíyèsí kan, wọ́n ní kábíyèsí ọba Ẹ̀fọn Àlàyé, wípé yẹn náà tó kú. Ẹ rí wípé ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ tí mo ń sọ, àárín wọn ló ti ń jà. Ikú yẹn ń pa àwọn aṣòfin, ó ń pa àwọn ọba. Ikú yẹn dẹ̀ ń pòwe fún ẹ̀yin tí ẹ wà lórí òye báyìí wípé ikú tó ń pa ojú gbà ẹni, òwe ló ń pa. Ìwọ tó bá ní èèyàn sí Aso Rock, o ò tètè máa sí àfídíò pẹ̀lú wọn pé kó lọ ronú padà, àìjẹ́ bẹ́ẹ̀ wá fojú sunkún wọn. Torí igbe àwọn ọmọ Nàìjíríà ti dé etí Ọlọ́run. Ìnira tẹ́ni wá, ìnira tẹ́ni wá lára ti tó. Ó dà pé lánàá náà ni mo tún gbọ́ wípé former governor Ọ̀yọ́ State, bóyá tọ̀yọ́ State, wọ́n níyẹn náà tún kú. Sẹ́ẹ̀rí wípé ẹ̀yin ìjọba náà lọ́lọ́run sì ń pa ẹ̀yin old one àtẹ̀yin new one kan ló lè lọ nínú yín. Tọ́lọ́ bá síjú lẹ́yìn new one yẹn, ah, ẹ bá bẹ̀rẹ̀ sí kú gbìgbìgbìgbì gbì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 . Ẹ máa rò pé bóyá lùkúlùkú ló ń pa yín ni. Ẹ lọ máa sí àfídíò mi. Ìwọ tó bá ní àti tó ní bùrọ̀dá, sí àfídíò mi fún, bóyá a lè rí ọmọ governor tó ń bá àwọn sister ẹ̀ ń ṣeré, kó lè lọ play ẹ̀ fún wípé ọmọ kan sọ wípé ayé àwọn ìjọba wa ti bàjẹ́, àfi tó bá ronú padà. Wípé ọmọ náà sọ wípé orúkọ òun ni Adélànà Adékúnlé Solomon, aka Ta ló fẹ́ kú bàbá àgbà one worldwide before, aka King Solomon for all nations, ọba gbogbo àgbáyé pátá. Bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, ibi téèyàn bá ti ń mí, èmi lọ́lọ́run fi ṣe kábíyèsí fún gbogbo wọn. Kì í ṣe Nàìjíríà nìkan. Ẹ lọ jíṣẹ́ mi o. Ọlọ́run dẹ̀ ti rán aláàánú kan sí wa lánàá. Ṣíṣe ló pè mí lórí fóònù, ó ní alàgbà, ó ní program tẹ́ ń ṣe yìí, ó ní nǹkan tó ní agbára ni, ó ní kó ń gbé sórí YouTube. Èmi ò mọ bó ṣe gbé nǹkan sórí YouTube o, èmi ò kàwé, mi ò mọ YouTube. Ẹnì yẹn ti lọ sí YouTube fún mi. Tó bá ti fẹ́ wo fídíò mi nísìn, o ní ìdá tí ṣe wàhálà mọ́. Wọ́n kàn click, wọ́n kàn search King Solomon, wàá ti rí mi lórí YouTube. Kẹ́ máa darí àwọn èèyàn síbẹ̀ kán lọ́ máa wò ó. Ẹnìkan lọ́lọ́run tó kó wọnú ẹ̀yẹn, omi ò kàwé o. Ọlọ́run kó wọ nínú wípé nǹkan yìí gbọ́dọ̀ wà lórí, ó ti gbé sórí YouTube. Mo ti share nínú àwọn fídíò YouTube yẹn láàárọ̀ yìí. Lọ subscribe síbẹ̀ kí ìwọ náà kó lọ máa wò all the time, pé àwọn family ẹ̀ kó lọ máa wo àwọn fídíò yẹn bẹ̀. King Solomon ní topic YouTube yẹn, King Solomon náà fi sí. Lọ síbẹ̀ kó lọ máa wo àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn. Àkórí ọ̀rọ̀ náà sọ wípé mú mi gbọ́ ohùn ayọ̀. Àwọn wo ló ń gbóhùn ayọ̀? Àwọn tó bá ṣe ìfẹ́ Ọlọ́run, àwọn tó bá tọ́ ọmọ wọn. Àwọn gọ́fàmẹ̀ntì wọn wá, wọ́n sọ Bíbélì nù, wọ́n sọ Quran nù, wọ́n sọ odù Ifá nù, wọ́n lọ ṣe òfin àtọwọ́dọ́wọ́, òfin 1999, òfin orí burúkú, òfin tó fẹ́ ba ayé àwọn tálákà jẹ́ náà lọ sí.
Òfin ènìyàn, wọ́n fi òfin Ọlọ́run sílẹ̀. Ẹ wá ní kó má ṣìnà, ẹ wá ní kó má ṣègbé, ẹ wá ní kó má kú ikú ìyà, ẹ wá ní kí etí wọn má di, ẹ wá ní kó má máa lọ sí India lójoojúmọ́, kó má lọ máa ṣe treatment. Ẹ wá ní kí Tinubu yẹn, kí yẹn má lọ máa sick lójoo, kó má ní problem, kó má lọ máa ṣe surgery all the time. Àìsàn ẹ gbọ́ ọ̀rọ̀ Bíbélì sọ ni kà á fún wọn. Òwe 22, òwe 17:13 kọ́ nìyẹn. Ẹ tó bá fi ibi san rí, kà á fún wọn kọ́ lè mọ̀ wípé ìgbà tó ń campaign nígbà yẹn wípé tá a bá ti lè wọlé, àwa máa ṣe ọ̀nà, a máa ṣe títì, a máa ṣe ojú irin, a máa kọ́lé sájùlé ọ̀run. Ẹ gbọ́ ọ̀kan tí Bíbélì sọ fún yín, Tinubu and co and Buhari. Gbọ́ ọ̀kan tí Bíbélì sọ fún ẹ̀yin gọ́fàmẹ̀ntì àti Sanwó-Olú òsínwín tó ń ṣe òfin orí burúkú lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ ọ̀kan tó sọ, gbọ́ ọ̀kan tó sọ. Kí ló kọ́kọ́ ka pé Bíbélì yẹn kọ́ lè lọ sí.
Òwe 17.
Òwe 17 verse what?
13.
13, kí ló wí?
Ẹnikẹ́ni tí ó bá fi ibi san ire.
Mi ò gbọ́.
Ẹnikẹ́ni tí ó bá fi ibi san ire, ibi kì yóò kúrò nínú ilé rẹ̀.
Wọ́n gbọ́, èmi ló kọ síbẹ̀. Àwọn èèyàn jáde nígbà tẹ́ dọ́nu dọ́nu dọ́nu, àwọn èèyàn jáde, wọ́n dìbò fún yín. Ẹ wá wọlé tán, ẹ wá roll black glass sókè. Ẹ tó bá fẹ́ kú kó kú, ẹ tó bá fẹ́ yè kó yè. Ẹ ti fi ibi san rí kàbẹ́ ẹ ti fi ibi san rí. Bíbélì sọ pé ibi kò ní kó nínú ilé rẹ. Ẹni bá fi ibi san rí, ibi kò ní kó nínú ilé rẹ. Gbogbo ẹ̀yin òṣèlú pátá tí àwọn ará ìlú fọkàn tán yín, tó ń dìbò fún yín, tẹ́ lọ ní àwọn ará ìlú lára, ibi ò ní tán nínú ilé yín. Bẹ́ẹ̀ ṣe ń bí afọ́jú lẹ́ máa ṣe bí adití. Bẹ́ẹ̀ ṣe ń bí adití níyàwó yín máa ṣe menstruation tí ò ní dáwọ́ dúró. Bí ìyàwó ṣe ń ṣe menstruation tí ò ní dáwọ́ dúró làwọn ọmọ yín máa kó pì, torí òsínwín ni yín. Ẹ̀yin fúnra yín ẹ bá máa ní stroke, ojú máa fọ́. Àfi tẹ́ bá ronú padà, tẹ́ bá tú àwọn tálákà sílẹ̀, àfi tẹ́ bá tú gbogbo àwọn tó wà ní cell, tẹ́ bá tú gbogbo wọn sílẹ̀ pé kó máa lọ láàtà láfíà, wípé ẹ má bínú àti sẹ̀yìn, àwa gangan lẹ́lẹ́wọ̀n, ìgbà ẹlẹ́mà tó bọ́m̀bẹ̀. Àfi tẹ́ bá pe gbogbo àwọn Boko Haram àti àwọn kidnappers, tẹ́ settle wọn, tẹ́ kọ́ iléeṣẹ́ gidi fún wọn, tẹ́ sọ pé ẹ jọ̀ọ́, àwa la sẹ̀yìn, àwa la sọ yín di kidnapper, àwa la sọ yín di Boko Haram, àwa la sọ yín di àwọn ọmọ yahoo, ẹ má bínú sí wa, ẹ dáríjì wa. Gbogbo iléeṣẹ́ la máa kọ́ tẹ́ máa ti máa ṣiṣẹ́, ìgbà ẹlẹ́mà tó bọ́. Tẹ́ ò bá ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Aso Rock, ẹ ò ní lọ láì jìyà. Ọlọ́run ti gbé mi dìde láti dí pẹ̀lú gbogbo yín. Bàbá alákú bàbá yín kẹ̀ kò lè béèrè kankan lọ́wọ́ mi, kò lè béèrè lọ́wọ́ mi pé àṣẹ wo ni mo ní tí mo fi ń sọ̀rọ̀. Màá ní kẹ́ sán kú ẹ sí wín. Ipò tí mo wà, bàbá alákú bàbá yín ò lè débẹ̀ tó máa fi kú. King Solomon for all nations, àwọn tọ̀run ló wá dé mi ládé tíbi Joshua náà rán wá. Mo gba adé ní kì í sadé rádaràda táwọn obìnrin ń wù yẹn o. Adé àwọn tọ̀run, àwọn áńgẹ́lì approve ẹ̀. Nígbà tó fẹ́ parí àlá yẹn, tí bí Joshua sọ fáwọn áńgẹ́lì yẹn pé kó pe King Solomon for all nations, King Solomon for all nations, ariwo yẹn ló wọnú etí mi lọ tí mo fi jí sáyé yìí. President kan wá sọ pé orí òun burú, pé òun wá sọ̀rọ̀ níwájú mi, máa gba etí ẹ̀, ó sì wín. Ta ló fún ẹ ní? Ta ló lè jẹ ara ẹ? Ta ló lómi ara ẹ? Kì í sọ Ọlọ́run ni. Ọlọ́run sọ̀rọ̀, wo sọ pé o fẹ́ takò Ọlọ́run, àrà fẹ́ pa president náà ni. Gbogbo ọ̀tí wọn bá tọ Sanwó-Olú sọ ẹ̀ ń sìn, ó wá sọ pé orí òun burú, wípé òun fẹ́ ara arrest mi, màá ní kó sánkú, màá ní kí ìyàwó ẹ̀ fojú sunkún ẹ̀. Tí ló bá bí mi, màá rún gbogbo ìdílé ẹ̀ lọ́jọ́ kan, màá ní kí Ọlọ́run pa wọ́n lọ́jọ́ kan fún mi. Wọn ò tẹ́ bí Sanwó-Olú kò ní fẹ́ try ẹ̀, torí àwọn babaláwo àti sọ fún yín pé ẹnì yìí má takò ẹ̀, má ṣe eléyìí, ò kì í ṣe sísán. Ọlọ́run ló rán lóòótọ́. O ò dẹ̀ lè expect kí Ọlọ́run kó wá respect ènìyàn. Ọlọ́run sọ pé nǹkan báyìí lòún fẹ́ ní Nàìjíríà, èèyàn kan sọ pé nǹkan báyìí lòún fẹ́, ẹnì yẹn lọ́rùn lọ́rùn máa mú kàbí ká ìrà kó pa. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ máa retí ìdájọ́ Ọlọ́run láìpẹ́, kàbí kẹ́ ronú padà, máa mú kan, ẹ ronú padà, kàbí kẹ́ máa retí ikú gbígbóná, kàbí kẹ́ máa retí pé kẹ́ l'accident, kàbí kẹ́ máa retí pé kí àwọn kọ́lọ̀ ń kó àwọn kidnapper nínú kó wá bẹ́ gbogbo orí yín dànù, kàbí kẹ́ máa retí kọ́lọ̀ ń kó àwọn sójà fúnra wọn nínú kọ́ yójú padà sí yín pé àwọn ọ̀dẹ̀ pa kidnapper mọ́, wípé òkè gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́wà ní Aso Rock yìí, àwọn senators, àwọn aṣòfin, wọ́n bẹ̀rẹ̀ sí run yín dànù. Ìjọ yẹn ń bọ̀. Nǹkan tó ń ṣe fún Ghana náà máa padà ṣe fún yín ní Nàìjíríà. Ọlọ́run ló ṣiṣẹ́ Ghana yẹn. Ẹ rí Ghana bó ṣe tó báyìí. Àwọn olórí burúkú àgbàlagbà, ẹ̀yin ọmọ 80 years lẹ́wọ̀n máa jẹ president, ẹ̀ ń sínwín.
Àwọn sójà dìndìnrìn kẹta ní Nàìjíríà, wọ́n tún tẹ̀lé wọn kiri lẹ́yìn. Àwọn tẹ́ máa pa gbogbo wọn dànù, tẹ́ máa wá boys kan tẹ́ máa fi sórí ìtẹ́, táwọn máa gbá wọ́n fẹ́ fi ìgbésí ayé wọn, wọ́n fẹ́ fi ba àwa tí a ń bọ̀ lẹ́yìn jẹ́. Àwọn bàbá tó ti gbó, tó ti mọ̀nà ọ̀run yẹn, àmọ̀nà ọ̀run má lọ lẹ́fẹ̀. Ẹ gbọ́ ọ̀dí Bíbélì sọ ni, tí àgbàlagbà bá ti ń dàgbà, ọpọlọ ẹ máa dà pé tọmọdé. Àwọn bàbá yẹn wọ́n ti dàbí ìkókó, wọn ò mọ kankan mọ́. Buhari ò mọ anything, Ọbásanjọ́ tó kò mọ àtútù tó mọ́, gábàgàbà náà kàn wí. Àwọn Aláàfin Ọ̀yọ́ yẹn, wọn ò mọ kankan mọ́, wọ́n ti di kékeré. They don't know anything again. Wọ́n ti darúgbó, wọn ò ní ọpọlọ mọ́. Nǹkan tó kù fún wọn ni wípé kó jókòó sílé, bàbá ẹgbà kẹ́ máa jẹun, ó tán. Wọn ò lè rule anything. They don't have experience to rule. Ẹ mọ iye ọdún tí Joseph bẹ̀rẹ̀ ìjọba ni. Joseph bẹ̀rẹ̀ ìjọba at the age of 30 years old. Ẹ wá lọ ń gbé ọmọ 80 years sórí ipò, ọmọ 7. Téèyàn bá ti lo 70 láyé, ó ti wà overdose, kò sí láyé mọ́, ó ti kú. Bíbélì jẹ́ kó yé wa wípé 70 years is our last day for now. Ẹni bá ti wà ní 70 years, Bíbélì sọ pé eléyìí tó kù kìkì làálàá àti ìyọnu lókun. Tẹ́ bá fẹ́ gbéyàn sórí president, ẹ gbé ọmọ kékeré síbẹ̀, 30, 40, 30, 40, 45, 50 kan ti darúgbó, àfẹ́ 50. So ọpọlọ á sì sharp. Ẹ wo idán tí Akérédolú ń pa, ẹ wo àrà tó ń dá. Ọmọ mi ni Akérédolú, ọmọ mi ni. Ẹ sọ pé ọmọ mi ni, pé mo sọ pé ọmọ mi ni. Wọ́n bá béèrè kó sọ pé òun kì í ṣe ọmọ mi, màá ní kọ́ lọ́ọ́ bù fọ́jú lù ó sì rè ni. Ẹ wo àrà tó ń dá ní, ẹ wo àrà tí Akérédolú dá lóńdó State. Ó ní ìyà tí àwọn dírẹ́fà jẹ ti pọ̀ jù. Ó mú àwọn area boys, kò lé wọn sínú ìyà bíi ti Sanwó-Olú olórí burúkú lẹ́kọ̀ọ́. Ó settle wọn. Ṣebí ẹ gbọ́ ìgbà tí àwọn chairman àwọn area boys yẹn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ó dà wọ́n wà okay. Yes, that is governor. Tó bá fẹ́ sọ fún àwọn èèyàn pé kó má wọ ọ̀kadà lẹ́kọ̀ọ́, wàá pe gbogbo àwọn ọlọ́kadà yẹn, kì í ṣe pẹ̀lú ìjà, kò í ṣe pẹ̀lú pé kẹ́ máa arrest wọn. Ẹ pè wọ́n, invite gbogbo wọn. Ṣe rí ọ̀kadà wọ yín yìí, ẹ kó sílẹ̀. Kí ni nǹkan tó wù yín láti ṣe? Ṣé ẹ fẹ́ kọ́ṣẹ́ ni? Ṣé ẹ fẹ́ kí n dá iléeṣẹ́ fún yín tẹ́ máa ti máa ṣiṣẹ́ ni? Wọ́n sọ opinion nǹkan tó wọ́n fẹ́. Ìkan tó sọ̀rọ̀ nígbà yẹn lọ́hùn, ọmọ kékeré, ọmọ obìnrin tó sọ pé ọ̀kadà ló ń fi hustle nígbà yẹn, torí pé ojú obìnrin arẹ́ni dá lọ́lá, àwọn ọkùnrin ńkọ́, àwọn ọ̀rẹ́ ni dá wọn lọ́lá. Sanwó-Olú ò ní conscience, kò lọ́pọlọ, ó dẹ̀ pé àní gómìnà Sanwó-Olú. Tí ìgbà tí mo tán sí ọpọlọ ẹ̀, tí mo multiply ẹ̀, tí mo divided ẹ̀, tí mo gbé sórí òṣùwọ̀n, ọpọlọ Sanwó-Olú kò ju ta yán. Ojú ẹ̀ràn gọ̀dọ̀ bójú èṣù yẹn, ọpọlọ ẹ̀ kò ju ta yán, ò síwọ́n èèyàn ni. Wàá pé àwọn ọlọ́kadà wípé kí ni nǹkan tẹ́ fẹ́, iṣẹ́ báyìí la fẹ́ ṣe, òkè ẹ máa kọ́ complain fún yín kó tó di pé ẹ máa gba ọ̀kadà yẹn nídìí wọn, ẹ máa ti kọ́ ibẹ̀ yẹn, ẹ máa gba gbogbo wọn ṣiṣẹ́. Ó yá, ẹ submit ọ̀kadà yín sí peaceful. Ẹ máa gbé ọ̀kadà wọn, ẹ ṣe wọn báṣubàṣu, ẹ nà wọn, èmi ẹ arrest ẹ, torí pé ẹ fẹ́ tẹ́ àwọn olówó lọ́rùn lẹ́kọ̀ọ́. Sanwó-Olú ò ní soríire àfi tí o bá pe àwọn ọlọ́kadà, tó bá compensate wọn ló bá tó bọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, bí o bá jìyà ẹ kó tó parí tẹ́nà ẹ̀ yìí, bí o bá jìyà ẹ̀ṣẹ̀ tó bá ṣe ń parí ẹ̀ báyìí, àìsàn ló máa fi lólè tó kù nígbèsí ayé ẹ̀, torí màá bẹ Ọlọ́run tìyẹ́ òsínwín orí ẹ̀. Sanwó-Olú, wọ́n pa gbogbo àwọn tó wà ní tó géètì, wọ́n pa àwọn boys síbẹ̀. Àyà tó wá kú ẹ wọ́n ní o fẹ́ lọ síbẹ̀, o tó fẹ́ lọ máa gbowó, o ò ní soríire, àyà máa pa ẹ́ ni. Ọba Solomon fún gbogbo àgbáyé ló ń sọ̀rọ̀. Tí bá ń sọ̀rọ̀, any government cannot talk. If you talk, ẹ̀mí alọ́di ó sì wín. Sanwó-Olú, go and repent or else God will deal with you. Ìwọ ìyàwó Sanwó-Olú tó bá ń gbọ́ mi, bá ọkọ ẹ sọ̀rọ̀ kí náà má bàa jó ìwọ àti ọmọ tí ẹ bí fún Sanwó-Olú. Iná tí ń jó Tinubu already, ìyẹn máa jìyà kú gbèrègede ni, àìsàn ló máa pa yẹn dànù. Ọba Solomoni ló sọ bẹ́ẹ̀. Wọn ò bí bàbá alákú bàbá ẹnìkan tó lè béèrè lọ́wọ́ mi pé kí ló tí mo fi bú wọn. Ọlọ́run ló ń bú wọn, kì í sì èmi. Wọ́n ti gan iṣẹ́ Ọlọ́run.
Kò dẹ̀ sí bàbá alákùbàbà ẹnìkan tí Ọlọ́run máa sọ̀rọ̀ tó máa sọ pé òun fẹ́ sọ̀rọ̀ ìgbà tó fẹ́ kú dànù. Wọn ò lè gbóhùn ayọ̀ láyé. Ẹ̀rí Àkẹ́tì ọmọ mi, ó lóun ò fẹ́ wàhálà fáwọn dírẹ́bà mọ́. Ó settle àwọn area boys, inú àwọn area boys dùn. Lẹ́yìn ìyẹn, ẹ tún wo kó tó practice lọ́jọ́ mẹ́ta yìí. Ó sọ fún gbogbo àwọn oní tipper, ó lẹ́yìn tipper yẹn o, tẹ́ ẹ̀ bá ti lè ta yẹ pẹ̀lú iye tí mo pè é, kò sáàyè fún yín láti ṣiṣẹ́. Governor nìyẹn, ẹni tó pity àwọn ará ìlú. Kò jẹ́ governor tó ti ìyàwó àtọmọ, ó jẹ́ governor tó ti àwọn ará ìlú. Kò sí nǹkan tó lè ṣe ní Nàìjíríà. Sórí Àkẹ́tì yẹn, ó sì máa jẹ president. Bó bá yẹ pé irú yẹn ló wà nípò president, á pity àwọn ènìyàn. Àwọn president pààyàn pààyàn, àwọn president family, àwọn president ìlú, àwọn president ìlú kan. Ìwọ tó bá ti jẹ ọba, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ìlú kan. Bọ̀bọ́ yẹn náà fẹ́ try díẹ̀ kí Olúwo ẹ bọ̀bọ́ ni ọmọ mi ní gbogbo wọn. I am 234 years old. Bọ̀bọ́ Olúwo yẹn, ó fẹ́ try díẹ̀, ṣùgbọ́n kò mọ bó ṣe sọ̀rọ̀. Problem tó ń ní nìyẹn, kò kí ń láròjinlẹ̀, but ó fẹ́ create ìfẹ́. Ọlọ́run like tó bá ń create ìfẹ́. Ó gbọ́dọ̀ máa ń create wípé ẹni yìí Ìbò ni, kò kí ń ṣe èèyàn mi. We are one. Igbo, Hausa, Fulani, London, America, we are the same father and the same mother. Má máa jìjà, má máa ṣe ẹlẹ́yàmẹ̀yà. Ọlọ́run ò fẹ́. Tó bá nǹkan tó bá lè ṣe fún Ìgbò ni kò ṣe fún Hausa, nǹkan tó bá lè ṣe fún Hausa ni kò ṣe fún Yorùbá, nǹkan tó bá lè ṣe fún Yorùbá ni kò ṣe fún Ghana. Kì í ṣe pé kẹ́ máa ṣe nǹkan ti ara yín nìkan. Ọlọ́run hate ẹ̀. Sanwó-Olú jẹ́ governor fún àwọn olówó, kì í ṣe fún àwọn tálákà. Gbogbo òfin wèrè tí Sanwó-Olú mú l'Ékòó pátá, òfin orí burúkú ni. Àwọn olówó nìkan ló please, wọn ò fariwo l'Ékòó. Ṣùgbọ́n ẹ máa fariwo àwọn kòkòrò nínú sàárè. Nígbà tí kòkòrò bá bẹ̀rẹ̀ sí jẹ okó ẹ àtẹpọ̀n ẹ àtọjú ẹ sọ̀lọ̀sọ̀lọ̀ yẹn, àwọn kòkòrò á wá máa pariwo sí ẹ létí, wọ́n wọnú etí ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo. Àwọn òsínwín government, stupid people, bastard. Ọ̀gá ọlọ́pàá òsínwín tó wà l'Ékòó, ìyẹn máa kúkú ìyà lọ́jọ́ mẹ́ta yìí. Iṣẹ́ orí burúkú tí Sanwó-Olú máa ń rán ẹ tí wọ́n máa ń jẹ́ yẹn, o sọ fún Sanwó-Olú wípé ò ráyè. O sọ fún Sanwó-Olú pé ìwọ fẹ́ wọ ìjọba ọ̀run, torí pé salary orí burúkú tó fẹ́ gbà. Kí ló dé òkúkú kú lórí òtítọ́, kó máa purọ́ kó wà láàyè lọ lọ tó tear gas fún àwọn Yorùbá nation? Yorùbá sí Yorùbá, ẹ ti sínwín. Ṣé Ìbò lè ṣe bẹ́ẹ̀ fúnra wọn? Ṣé Haúsá lè ṣe bẹ́ẹ̀ fúnra wọn? Ẹ̀yin aláìlọ́pọlọ ọmọ Yorùbá rádaràda, òsínwín ọmọ àlè. Wọ́n ní Yorùbá ọmọ àlè ló ń jẹ́ bẹ́ẹ̀. But bastard people. This is King Solomon for all nations, whether you like it or not. Kò sẹ́ni tí mi ló bá wí. Gbogbo anybody tó bá ti kọ ìbá ìjẹ́ sójà ni ẹ máa sọ, tí sójà bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, máa sọ pé orí ẹ burú. You cannot do anything for me. Gbogbo ẹ̀yin sójà tẹ́ lọ Sambisa Forest, ọ̀kan wà nínú yín tó ń wò mí báyìí, lọ jíṣẹ́ fún wọn pé all the people, all the soldiers wey dey for Sambisa Forest, you are mad. You need to come back home because it's your brother that is in Sambisa Forest. It's your government that turned them to Boko Haram. It's your government that turned them to thief. It's your government that turned them to kidnappers. Where you soldier kill one kidnappers, you kill yourself, you kill your generation, because we are brothers. It's our brother that is in the Sambisa Forest. It's our brother that is his kidnapper. And it's your government that turned them to what they are today. They have initiated their brain to bad something. If you are a soldier, if you go to Sambisa Forest, God will kill you. Boko Haram will kill you. To come back to home, face your government. Face all the people in Aso Rock, kill all of them. They want to use their life to spoil the people that is coming from their back. Corona, no go to school, no school, no church. They want to combine you from God to their back so that you can destroy together in hellfire. Tell them that no sense again to go and face Boko Haram. Face them, kill them. We need another government that will pity poor.
How many rich man that is in Nigeria? We have battalions of poor. If you take good care of poor, you will not see all this rubbish that is happening. All this rubbish that is happening in Nigeria, you will not see it again. You will not see it again. Poor need caring. I tell you several times, several times, several times. If somebody is a houseboy, if you treat him like your baby, like your son, like your daughters, they will not pray to leave that work. But anytime that you are treating them like another person's son, they will think they will wise. They will invite kidnapper to come and kidnap their master because their master have treated them badly. More bastard people. Mọ́mi, gbọ́ ohùn ayọ̀ àti ní dídùn. Àwọn wo ló máa gbóhùn ayọ̀? Èyí ni àwọn tí ń ṣe ìfẹ́ Ọlọ́run tàbí àwọn tó bá kọ́ ọmọ wọn. Tí ò bá kọ́ ọmọ ẹ, tí ò bá ṣe ìfẹ́ Ọlọ́run, tí ò bá ṣe àánú, tí ò bá ṣe òtítọ́, ò lè gbóhùn ayọ̀. Ìdílé ò lè gbóhùn ayọ̀. Tó bá mọ̀ pé ó fẹ́ máa gbóhùn ayọ̀ láti sin lọ, máa ṣe àánú, kó máa ṣe òtítọ́. Kọ́ ọmọ ẹ nílànà Ọlọ́run, má kọ́ nílànà ayé. Ohun ayé máa bá ayé kọjá lọ. Àìmọye àwọn ọmọ Nàìjíríà tó ti kú sí ojú títì tó yẹ kó fẹ́ lọ sí ìlú òyìnbó because they believe that ìlú òyìnbó nìkan níbi ìsinmi. They have turned American, they have turned white country to internal life. Wọ́n ti sọ, wọ́n ti ìgbàgbọ́ tó yẹ kó ní sí ìjọba ọ̀run, wọ́n ti ní sí ìlú Amẹ́ríkà, wọ́n ti ní sí ìlú àwọn òyìnbó. Wọ́n ti believe pé inú iná làwọn wà ní Nàìjíríà. Ah, ẹ̀yin ìjọba Nàìjíríà, ọba, ìjòyè, gómìnà, president, ilé àgbèmọ̀ asòfin, lọ́ọ̀yà, doctor, policeman, sójà, tí ẹ bá ronú padà, ikú gbígbóná máa pa gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wọ́nranwọ̀nran yẹn láìpẹ́ yìí.
Fèdídìdì ọ̀rọ̀ wọn yóò kò sí sọ fáwọn kèfèrí.
Ó kàrífẹ́ ayé má bàa pọ̀jù fìdídì dára náà.
Wò lÓlúwa ti sọ tẹ́lẹ̀ òpó.
Gbógun yóò bẹ́ sórílẹ̀ ayé. Ẹ̀yẹ́ yà mí o, ẹ ṣe gírí, ẹ dìde fún ìṣẹ́gun. Wò èèyàn mi, ẹ ṣe gírí o, ẹ dìde fún ìṣẹ́gun. Wò lọ́lọ́run ti sọ tẹ́lẹ̀, gbogbo yóò bẹ́ sórílẹ̀ ayé. Ẹ̀yin èèyàn mi ò wá, ẹ̀yin èèyàn mi, ẹ ṣe gírí, ẹ dìde fún ìṣẹ́gun. Mọ́mi, gbọ́ ohùn ayọ̀ àti ní dídùn. Mọ́mì, daddy, tó fẹ́ gbóhùn ayọ̀, nǹkan tó máa ń ṣe rèé. Wo ṣọ́ọ̀ṣì tó ń lọ sí, nǹkan tí Bíbélì sọ náà kọ́ yín. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, má lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́, wá ṣọ́ọ̀ṣì míì máa lọ. Fi tiles sílẹ̀, fi designer sílẹ̀. Gbogbo ohun tó dán kọ́ ni wúrà. Two, o ò ní jẹ́ kí àánú àti òtítọ́ kó fi ọ́ sílẹ̀. Wàá máa ṣe àánú, wàá máa ṣe òtítọ́. Three, wàá máa ka Bible all the time. Let your Bible be your friend. Let your Bible and your Quran and your Odù Ifá be your pastors and imam and afa and oluwawos. Turn your Bible and your Quran and your Odù Ifá to your what? Your pastor, your oluwawo, your imam, your afa. Wàá máa kà á. Ibi tí o bá understand, pè mí lórí fóònù.
Alàgbà, mo ka ibi báyìí, kò yé mi, ẹ túmọ̀ ẹ̀ fún mi. Tí n bá ń túmọ̀ ẹ̀ fún ẹ, spirit ẹ̀ máa sọ fún ẹ wípé ìtumọ̀ ẹ̀ confirm ni. Tó bá yẹ pé túmọ̀ rá dáadáa mo sọ fún ẹ, spirit ẹ̀ máa sọ fún ẹ pé nǹkan tí mo túmọ̀ fún ẹ yẹn fake ni. Bọ́rọ̀ Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn tó bá fẹ́ láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. The last one. All what you read, make sure you understand and work on it. Don't just read it. Read, understand, work on it. Read, understand, work on it. Behave like what you read. O ò ní fira ẹ sí abẹ́ àjàgà pásítọ̀. O ò ní fira ẹ sí abẹ́ òfin àtọwọ́dọ́wọ́. Wàá fi ara ẹ sí abẹ́ òfin Ọlọ́run. Any pastor talk to you inside Bible, any imam talk to you inside Quran, any ẹ̀sìn àbálá Olúwawo talk to you inside Odù Ifá, respect him. Any pastor, any afa, any Olúwawo talk to you in his brain, neglect him. That is your salvation. Good morning, sir. Good morning, ma. Don't forget, share this video. Àwọn family ẹ tí wọ́n ti gbọ́ nípa nǹkan yìí, connect wọn, pè wọ́n lórí fóònù pé kán lọ ṣáàṣì mi. A dẹ̀ ti wá dúpẹ́ lọ́wọ́ woman tí Ọlọ́run rán sí wa láti lóyìnbó tó bá mi lọ open YouTube. Òun ló lọ open ẹ̀, òun ló lọ ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ ti send the password ẹ̀ fún mi. Níbikíbi tí woman náà lè wà, Ọlọ́run bá mi máa kẹ́, Ọlọ́run bá mi dá lọ́lá. Tó bá ti fẹ́ wo any cassette, just click Adelana King Solomon, wà lọ́ máa wò lórí YouTube. Ìwọ tí n bá dẹ̀ ti share YouTube yẹn sí orí Facebook, wàá máa share, wàá máa subscribe. Àwọn ènìyàn wọ́n lè máa ń láǹfààní àti máa wò ó káàkiri, because woman yẹn sọ pé ọ̀rọ̀ mi lè bí àwọn ẹlòmíì nínú, kán wipe ẹ̀ up lórí Facebook, kán lọ fẹjọ́ mi sọ àwọn Facebook, but lórí YouTube wọn ò lè rí ṣe ń bẹ̀, ó máa wà ń bẹ̀ for life. Àwọn ọmọ wa lẹ́yìn wa, nígbà táwa tó bá lọ, wọn tó máa wò pé, ah, ọkùnrin kan wà nígbà kan tó pè ní King Solomon, wípé ó fojú ìjọba kan máa bó. God bless you all. Dọ̀tun Ajayi, thanks. Sade Akintewe, you are blessed. Ọmọ Tóyìnbó Fẹ́mi, you are blessed. Thank you very much. Margaret James, you are blessed. Peter Ọmọtóyìnbó Fẹ́mi, you are blessed. Peter Oladele, you are blessed. God is not respecter for any person. Yes. Ọlọ́run respect anybody. Ẹ̀yin lè máa respect Ọlọ́run, kì í ṣe Ọlọ́run ló máa respect yín. When God is talking, God used my body to talk to you. God cannot come by himself to come and talk to you because he's a great God. God used me, enter my stomach to talk. When I'm talking, you need to respect the word. If you don't respect it, you will perish. Whether you're president, whether you are governor, whether you are king, whether you are anything. God is wonderful. The person that is talking to you does not go into primary one. I don't go to primary one. Primary one. I never read school since when I did for this life. Me ò dé school rí. See what I'm talking. What I'm talking. The person that have master cannot say it. Because God can do anything in any form. God is a wonderful God. So try to obey the word of God.
And respect the word of God. When you respect it, when you repent, your life will better. But when you hearing it, do like this. You want to kill the person. You want to do this. You are mad. You will perish. Ẹni tí Ọlọ́run bá pa, kò sẹ́dá tó lè pa. Ẹni tí ó bá ti ẹni tí Ọlọ́run bá filẹ̀ pé kí wọ́n pa, àkókò ẹ̀ ti tó. Ìdí nìyẹn tó ń fi wá fi Jésù sí àpẹẹrẹ fún wa. Jesus is a 33 years old. Now I am 34. Ṣé mi ò gbìyànjú ni? Mo ti jáyé náà, mo ti bímọ, mo ti kọ́lé, mo ti ní mọ́tò. Tí bá kú dí ọ̀rọ̀ Ọlọ́run ní so pay me now. Jesus is a 30 years old, 33 years old before he go back. I am 34 years old now. Join with the one that I have used before. I have come to this life before. I used 100 for the first time. I used 100 the second time. This is the third time. I am 34, 234 years old now. So, what are you want to tell me about death? Death that does not have meaning for me. If you die, if your time does not ever reach, tí o bá tẹ̀ parí sẹ́ ẹ, Ọlọ́run wàá tún dá ẹ padà wá, á tún fi ẹ build, á fi ẹ build another form. That is me. I have come two times. This is third times. What are you want to tell me about death? What do you want to tell me about life? Where Oduduwa see his crown, I know it, but you don't know it. All the king wey dey for this world does not know it. They just dey rewrite stupid history. There is something that is happening the first time that I come. That is the reason why God sent me back again to come and finish my work. Some generation that have offended God that time, this is you people are their daughters, are their son. So God sent me to come and ask what all your what or what your all forefather done. If you insist, if you exist to be doing bad, if you don't ready to repent, I will deal with you, no matter who you be, whether you be president, whether you be king, whether you be anything, whether you be winch, I will deal with you. Whether you be winch, whether you be wizard, whether you be cultist, whether you be anything, you are under me. This is King Solomon for all nations, whether you like it or not. Thank you very much, everybody, man. I'm going back to my work. Today is Monday. Or have you sent money to me that has not start? I do not work again. Can have you do that? If you don't want me to work again, you will give me 100 million naira. Yeah. To take care of poor. Anybody that is come to my house, Alàgbà, ebi ń pa mí, take. Alàgbà, I don't have business, take. Alàgbà, my son is in the hospital, take. That is the time that I will rest in the house. I will not go to work again. But now, I'm working every day. God called me because of poor. I love poor. And because of truth. Tell them the truth. Don't fear them. Jeremiah what?
Jeremiah chapter 1.
Jeremiah chapter 1 verse what?
From verse 4.
Verse 4. Tell them the truth. Don't fear anybody. That is commandment. Read it for them. Let me go. Jeremiah chapter 1 verse 4.
Nígbà náà ni ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ mí wá wípé,
Ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé,
kémi kí ó tó dá ọ ní inú, ni èmi ti mọ̀ ọ́.
kí wọ́n tó dá mi láti inú, Ọlọ́run ti mọ̀ mí.
Kí ìwọ kí o sì tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́.
Kí o tó tu inú jáde wá lèmi ti sọ ọ́ di mímọ́.
Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè.
Èmi wá yà á sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún gbogbo àgbáyé.
Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, ṣá wò ó, èmi kò mọ̀ ọ̀rọ̀ sọ nítorí ọmọdé ni èmi.
Èmi wá wípé, Olúwa Ọlọ́run, ṣáà wò ó, Èmi kò mọ̀rọ̀ sọ nítorí ọmọdé ni èmi.
Ṣùgbọ́n Olúwa wí fún mi pé, má wí pé ọmọdé ni ṣùgbọ́n ìwọ lọ sọ́dọ̀ ẹnikẹ́ni tí èmi ó rán ọ sí,
Má sọ bẹ́ẹ̀ mọ́. Wàá lọ sọ́dọ̀ anybody tẹ́mi yóò rán ẹ sí.
àti ohunkóhun tí èmi yóò pàṣẹ fún ọ.
Gbogbo ní bá ti sọ fún ẹni pé kó máa sọ fún wọn.
Má bẹ̀rù níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ.
Ó gbọ́dọ̀ bẹ̀rù. Èmi jẹ́ Adébóyè tó ń bẹ̀rù sójà, tó ń bẹ̀rù kidnapper? Má bẹ̀rù níwájú wọn, èmi wà pẹ̀lú ẹ láti gbà ẹ́. Ọlọ́run sọ pé kí má bẹ̀rù níwájú ẹ, wàá sọ pé kí n máa fear Ọọ̀ni of Ifẹ̀, kí n máa fear ọba Aláàfin Ọ̀yọ́, kí n máa fear president tó máa pa mí, àrá máa pa ọgbọ́n dànù ni wọ́n sì rí. If I'm telling them lie, they can kill me. If I'm telling them the truth, born forefather of them, they cannot do anything from me. They are born bastard. What I'm telling them is to repent so that they can see the goodness eyes of God. That is the key.
I'm not causing them to die. I'm causing them so that they can think and repent. When they think, when the swear cause shock them, ah, èmi làwọn ọmọ, èmi lọmọ kékeré bá ń sọ̀rọ̀ báyìí. Ok, kí lọmọ kékeré tí ẹ bá mi sọ̀rọ̀ fún? So ní kíkó olóró òye nínú ó ní ìwà mi ò dá, ó ní kí repent. Tó bá ti ṣiṣẹ́ le, kò ní sí kọ́ ẹ síbẹ̀ rí wàásù tí mo ṣe ní ọ̀sán àná, ẹ rí bí mo ṣe gentle, bí màá ṣe máa bá yín sọ̀rọ̀ nìyẹn. But now, tẹ́ ẹ bá repent, máa bá ojú yín jẹ́, máa rán ajú mọ́ everybody. Iná wọn máa tàn lójú mi all the time ní ẹ̀rí náà bó ṣe ń tàn ní iná tó ń tàn lójú mi ẹsẹ̀ ni. Tó bá ṣe wèrè, wèrè á sí ẹ. Tó bá ṣe rádaràda, tó bá ṣẹ́jú mọ́ ikú pa ẹ́ nìyẹn. Ò ní gbèjà. Mọ́mì, ilẹ̀ ti mọ́. Good morning, sir. Good morning, ma. My name again is Adelana Adekunle Solomon, aka Talofeku Baba Agba before, but now aka King Solomon for all nations, whether you like it or not. Don't forget the YouTube channel. Just click King Solomon. You will see my all the picture there. Share this video to all your members, all your family. Let them be see this. The lecture is very compulsory. It's very important to your family. Very, very important. Yeah. Bye for now. Good morning, sir. Good morning, ma.